Olùkọ́rọ́ àjàkọ́rọ́ òfin mọ́ lakalaka fẹ́nu ẹ̀ sọ́lẹ̀ gbọ̀n ó láwo tí mo bá wọn ṣe nígbó alájàalẹ̀ lẹ́yìn kùlé Ọ̀rúnmìlà nígbà tí wọ́n ní kí baba lọ rè rọtí ẹ̀yin tọ́lá yọ yẹ kásọ kúrò lójú eégún kárọ̀ ọ̀run ó dé yàn. Ẹ ṣeun ọ̀ya gbéra sọ gbéra sọ gbéra sọ ẹlẹ́mìí ọ̀yá mo ní ká ẹgbàá ẹgbẹ́ mi lẹ́nu ẹ̀.
A ní bàbá kan. Bàbá ara tó mọ iyì ọmọ. A ní bàbá kan. Bàbá ara tó mọ iyì ọmọ. Fẹ́lẹ́ kò fẹ́ máa ṣeré. Bàbá ara tó mọ iyì ọmọ. A ní bàbá kan.
Bàbá ara tó mọ iyì ọmọ.
Ọ̀rẹ́lẹ̀. Ọ̀rẹ́lẹ̀. Ọ̀rẹ́lẹ̀.
Of Lagos.
Ọ̀rẹ́lẹ̀.
Of Lagos.
Ọ̀rẹ́lẹ̀.
Of Lagos.
Ọ̀rẹ́lẹ̀.
Of Lagos.
Ikú jòkó ṣé dáadáa ni mo bá yín? Ìwọ ọ̀gẹ́lẹ́lẹ́ of Lagos kì í ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú mi bá wà dá yín lò tó ti yé bẹ́ẹ̀ yìí.
Ẹjọ́ máa jójú ẹlẹ́yà ẹ̀.
Ìwọ wà jójú ẹlẹ́yà ara ló dẹ́ mẹ́.
Lẹ́ olórí àwọn òkú à ìdí wèrè ti rọ̀ wọ́n ti jàn jàn jẹ wèrè bọ́ sọ́wọ́ kí ó ti kí wèrè mọ́lẹ̀ sáàkó sí lọ ó lè sí olú pampasì ti kú ònú àwọ̀.
Ìbàjẹ́ la bá.
Ìbàjẹ́ la bọ́ ẹni tí ò ná ọgọ́ lè mọ́ parí ọdún yìí. Tí ẹ ti dàrú mò ń bọ̀ o. Ẹ jọ kí ló fòṣì tó kọrin òfò bí níjẹ́ bá bá ẹni alátìkẹ́ tí ò bára mu. Ẹ jọ aago 6 ló ti di géètì mo níṣẹ́ ti ń jẹ tó jẹ́ láti di Kánò tó fi dé bíbá ṣé òun mi táàrẹ́ wà lábùjá kó lọ bẹ̀ kọ́ lọ tọrọ owó ni máàmí oní elastic rubber. Olórí àwọn ń bára.
Jáde rẹ sọ̀njọ. Lórí ibú àwọn ẹbí rẹ náà kọ ni.
Ẹnu ẹsẹ̀ fún kẹ̀kẹ̀kẹ̀ bí ẹsẹ̀ tó ti là tí wèé bá sọkùnrin ẹni tó ń wà sọmọjọ́ òní sótú ọlọ́jọ́ orí òpònú ẹni tó ń wà kí ebe ẹjọ́ kóra yín jẹ ní wọlé ònùnú kọ́lọ́ méjì ó ti tán nu àwọn kílọ̀ wa mú ó fi rọ́bà rán sọ ọ̀pọ̀ wọlé rọ́bà tó lò. Ntọ́ mọ̀ sí sámọ́ gẹ̀ǹjẹ́ wèrè má gẹ̀ǹjẹ́ ara rẹ̀ ó ṣe lè kankan kan ara wèrè ọ̀rọ̀ rí eléegun òfò òun ló sì bu nǹkan.
Lọ́wọ́ ìṣòṣòṣò bẹ̀rù burúkú ẹ̀ dákẹ́ lórí.
Kí ni
Everywhere clear?
Clear.
My boss coming now?
Yes, we are good.
Are you sure?
100.
Up Lagos. Everywhere's clear.
Ó bá wà má ká mọ́jì rẹ̀ lò pọ́lọ́. Bó bá wà fèrè mọ́jọ ẹ pé kó jíire ní ìsáré o. Bí Daddy of Lagos bá ti jíire mo pa bùṣẹ́bùṣe.
Ìran agogo ní dún kọ̀gọ́kọ̀gọ́. Ìran akẹrẹgbẹ ní dúdú gbẹ̀dùgbẹ̀. Ọ̀tá gbangba ọ̀tá gbangba. Ìta gbangba láti bọ̀ ọmọ ọkùnrin ẹlẹgbẹ́ra wò lọ́nà Daddy of Lagos fẹ́ kọjá.
Wàhálà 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 Daddy of Lagos dé o.
Ọ̀yà muso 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 májà rẹ̀ so májà rẹ̀
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ni problem? Kí ni problem ta ni?
I'm doing my duty.
Which stupid duty are you doing?
Ṣọ́rẹ́ bọ̀bọ̀ Ṣọ́rẹ́ bọ̀bọ̀
Alọ́gbà ẹ̀ ṣiṣẹ́. Wo application tó fi wáṣẹ́ yóò sì wà lọ́wọ́.
Order, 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 order.
Sùn sùn olówó
Ó fi pariwo.
Ó máa padà. Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. Fáǹfààní ẹ̀yin tí ẹ ti ń gbóhùn erin tẹ́ ẹ̀ tí ẹ̀ mìírin, erin náà rèé o. Daddy, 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 daddy of Lagos. Bàbá àwọn bàbá, bàbá tó kù fáwọn ọmọ aláìníyà, bàbá àwọn bàbá, bàbá aláìní bàbá. Ah, talk and do.
Talk and do.
Talk and do.
Talk and do.
God bless you for that.
Yeah.
Yo, àwọn lẹ́nìí ẹni tó bá sunkún wọlé ó máa rẹ́rìn bọ́ta. Ó máa ṣe kí ni o?
Ó máa rẹ́rìn bọ́ta.
Confirm ni.
Bẹ́ẹ̀ ni, small church níbí báyìí, níbí báyìí àwọn máa ń ṣe kí ni o? Àwọn máa ń ṣe bìzàbìzà fáwọn èèyàn ni.
A máa ń pa àwọn èèyàn lẹ́rìn.
Àǹtí,
Àwọn olúwa mi ò ní kí ló fẹ́ fọwọ́ ṣe rọ́bà ẹ̀wòrán ẹ̀ lásìkò lọ́wọ́ ìyá tí ń jẹ́ láti kú tọ́lu ó wá fẹ́ jọ wọ́n fẹ́ ìbọn yà ń kúrẹ́ pé irun kọ́lọ̀ méjì ló ṣe ó lóun ò nídìí ju 1,000 lọ.
Gbẹ. Ta ló bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ẹ fúnra yín sọ.
Gbẹ́nu ẹ sọ̀jọ́ kí ló ṣe é báyìí.
Àkó làjọ wa yàtọ̀ síra wa o àti wọ́n yà
Aṣọ bí àkàtà ẹ̀ wo bó ta ẹ̀ wo bó ta ẹ̀ kọ́ ṣẹ́ ni.
Ẹlẹ́wọ̀n tí la méjèèjì àkó làwọ̀.
Wọlé lẹ́wọ̀n.
Spending.
Yes, boss.
Spending. Kí ṣọ́ọ̀bù yín lè kún, bá mi fún wọn ní 500,000.
500,000.
Ọ̀fẹ́lẹ́ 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 ẹ dákun ẹ yẹ ọ̀fẹ́lẹ́ ẹ dákun.
Àì Fúlàní lówó.
Àwọn ẹsẹ̀ Fúlàní.
Olúwa mi fún yahoo lówó. Irú ẹsẹ̀ wá rí bí mọ́bí stick tó ti kán báyìí.
Owó ni ẹ ní. Ẹ dákun. Ẹ jọ.
Spending. Bá mi fún ní 200,000.
Ìwọ lọmọ wájú ọlọ́kọ̀ tí ó wò ó.
Hey, hey, hey. So na so dem dey beat person. You no get strong hand abi? You no sabi hit am well.
No worry now. No sure.
Yes, boss.
So. Hey.
Èèyàn ni.
Irọ́ igi ni igi ni wọ́n mọ̀ ti gbé yín lẹ́mí.
Epo mo gbé ẹ mọ́ bínú.
Tí tó bá jẹ́ kú ọ máa ń gé kú jẹ́ ni.
Epo èyí yàtọ̀ nígbà tí mo gbọ́ tí ń dún ó ń dún bọ́ yìí.
Sọ́mọ̀ pé mo ti sùn wọ́ra ni.
Ó sùn wọ́ra, ó lè ní ọ, ó lè olójú kòkòrò ní ọ. Torí ẹ̀ náà mo fi kówó pamọ́ tí mo ta kókó tí mo fi síbí. Tó gbogbo tí máa ti kówó sí náà lọ́mọ jí gbogbo ẹ̀ kó. Ó sọ̀ pé mo kówó bì. Ọwọ́ ń gbọ́wọ́ bọ̀ bí ọwọ́ ejò ń dùn. Ó yẹ ń gé jẹ jù bá ń lọ.
Sí tó bá jẹ́ pé wọ́n náà tó bá jẹ́ pọ̀ ọ̀yàkà sọ yẹ kó o máa gbé owó pamọ́. Òfowó wá fowó rọrí kọ́ dà. Ẹni bá fowó rọrí ọmọ lálàkàlà ni.
Ilé ńlá làkàlà náà. Nígbà bá ṣe gbogbo wàhálà sówó tèmi yẹ kí wọ́n fi ta tẹ́tẹ́. Ó yẹ kémi ò ṣiṣẹ́ kọ́ mọ́ kówó tèmi lọ́mọ fún mi kú mi tó ń mú kiri tó fi làágùn lòdìlòdì.
N sì ní mú mi mọ́ orí ọjọ́ kú ṣáájú òdì omi náà ní ìjà ronú. Lọ́dà wo bí?
Kíni?
Fún mi pọ́n kan.
Mọ nǹkan kan sílẹ̀ kan yóò. Tó bá fọwọ́ kàn mí.
Ibi tó gé mi jẹ́ ń dùn mí o.
Ń pé tó dùn ọ́.
Kíni?
Yá kó jáde, wọ́n ń pàgbọ́jọ lórí o. Ẹ wo ó lè ti wá ń pariwo sùn.
Ó fẹ́ jẹ́ wọn dáná sún mi, ó lè.
Bá fi ọjà kó fọkàn mi.
Má sùn gbaná, má sùn. Bí màsá lè mọ owó ń sàmẹ́tọ̀ mi.
Ẹ̀tọ́ wò lẹ́tọ̀ rẹ̀?
Nǹkan kan ni mo fowó rà ní. Kọ̀yìn sí mi.
Owó yóò tí expire láti yọ ọdún yìí.
Kọ̀yìn sí mi.
Wàá gbẹ̀yìn ẹ̀yìn ni wọ́n á sọ pé mẹ́yìn wá ló yóò sọ ẹ̀yìn kan ló yọ kọ́ sí ọ.
Ìgbọ̀ngbò.
Ó ń fa wàhálà bọ̀ o.
Nǹkan rẹ̀ yín tó gé mi jẹ mọ́ nǹkan ọlọ́run sí o ti wà bí ara ògiri.
Ẹ máa bọ̀ pé ibi tó bá jẹ̀ fún báyìí ọkàn sáré mọ́ jọ lọ́yìn.
Sẹ́yìn báyìí máa gbọ́ báyìí.
Kò sí wo ọmọ ọkàn mi o. Wo Àjọkẹ́ kí n pàwọ́ yẹ lórí o. Ẹ ní òfin mi lẹ̀ àbí kí ọmọ rẹ kó wá wo tútọ̀ fẹ́ pa. Òru la wà yìí o, kéèyàn jẹ́ kémi ó sùn ní.
Daddy of Lele, Daddy of Lagos. Mo ní Daddy of Lele, Daddy of Lagos. Ah, ọ̀dọ́mọdé olówó. Àwọn wọ̀nyí kò mọ̀ látọwọ́ kọ. Àlọ́dọ́mọdé olówó. Àwọn wọ̀nyí kò mọ̀ látọwọ́ kọ. Ah, náwó náwó, ṣé òun ni Daddy of Lagos?
Of Lele.
Of Lagos.
Of Lele.
Of Lagos.
Ó ń fowó ṣeré bó ti ń fọmọ.
Your Highness, sir. 100 for you.
Gbẹ́nu sọ̀sọ̀ ẹ̀. Idiot, o mọ jariwo lọ, tálíkà.
Ẹ ra sà.
Ọ̀bílẹ̀lẹ̀. Ilẹ̀ tó pọ̀.
Ẹ wá wò ó, ẹ wá wo Daddy of Lagos tó ń fowó ṣeré o. Mo lẹ wá wò ó, ẹ wá wò ó.
Ẹ stop! Ìyá, kí ló dé tẹ̀ nà ọmọ? Ẹ dẹ̀ nà ọmọ yìí too much. That's too bad.
Báwo ṣe lọ́mọ eléyìí o? Mo ti sọ fún pé tí n bá ń jáde kó yẹ tajà mi láwìn mọ́. Ó wá ta ọjà ₦2,000 tán. Ọjà mi lè wà nínú gbá mi, èmi ní pa ọ́. Ó máa lè.
Like ó tajà ₦2,000.
Hey, hey, ah.
Order!
Tani, ah, sorry, sorry.
Sir, I need to address this issue. Chief Security Officer, CSO ni mí. I am not just an ordinary security. Ṣó ti yẹ? Let's go, sir.
Olówó ṣe kìí ṣe kí ni?
Kò kí pariwo.
Olówó kìí ṣe kí ni?
Kò kí pariwo.
Spending.
Sir.
Spending.
Sir.
Bá mi fún wọn ní ₦500,000.
Ẹ lọ yẹ 2,000 yẹn tẹ́ máa kó yòókù. Ẹ lọ yọ.
Ah, olówó kì í pariwo. Olówó kì í ṣe kí ni?
Kò kí pariwo.
Olówó kì í ṣe kí ni?
Kò kí pariwo.
Oya, ẹ jẹ́ ká lélẹ̀. Kọ́ máa lọ ní mọ́tò. Lélẹ̀.
Of Lagos.
Àgùntẹ̀tẹ̀ yìí. Daddy of Lagos, owó ló lè ṣe o. Aláwọ̀ lọ́dọ́mọdé o, olówó. Owó owó o, àpèkánu kò. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Ìwọ lọ́dọ́mọdé olówó tí ń fowó ṣàánú. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Ìwọ gangan ló yẹ kí wọ́n máa pè ní bùjẹ́bùdànù sẹ́. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Daddy of Lele o, ọ̀rọ̀ rẹ̀ yé o ni wọ́n sọ ò nígboro. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Bùjẹ́bùdànù. Daddy of Lagos.
Mo tún gbèdé, mo tún gbèdé kẹ̀bù yẹ̀rì orin tàwájọ wá sí i, mo tún gbèdé jàmá mi Alihaji Àyìndé Adé èyí mi kábàárì síta sáàmọ́ bàbá àjìbọ̀ ní káàbọ̀ jàre. Ọ̀sán ń gbọ́, mo tún gbèdé, mo tún gbèdé.
Náà mò ń gbé bọ̀ yìí.
Ṣe jàre. Ah, kí ló dé?
Tí kí ni fi ṣe?
Àìtí mẹ́rú o ti ń sọ iye tààtà, ìwọ ti mẹ́pà tiẹ̀ o ti kó ńlẹ̀.
Ogun táàjà mẹ́tẹ̀ẹ̀ta ó jọ fi jẹun, ó ní mo kó lẹ́hùn.
Ìwà àti tàǹjọ ní sọ́mọ̀ pé méjì ní ń jẹ ni.
Láyé ìjọun ní ìsìn tí bẹ́ẹ̀lẹ̀ àwọn mẹ́ta láàjọ jẹ́.
Ẹ máa wo kíní ká ẹ dúró náà. Sọ̀rí bí oníṣúyà bí bá ti ń gé kàámọ́ ṣúyà, àdánwò ti ń dénú o. Dákun, ṣé gàrí alápò kan ni?
Oní ₦50 ni.
Láàrin ìwà àtọlọ́hun, ṣé gàrí alápò kan rè?
Ìdílé yẹn kan ti rí èmi béèrè lọ́wọ́ yín.
Bọ́ọ̀bà tí àárẹ̀ owó lórí mi ṣé mi gàrí pé kára gàrí ká mú kákan fi ronú ló ti ń rówó.
Rówó lórí yín.
Ọ̀dà múrí márùn tó yọ sọ́wọ́, kí ló fẹ́ fi ṣe báyìí?
Èmi yọ múrí márùn nínú owó gàrí.
Ẹ̀tọ́ wàá yọ ilé lórí.
Àánú yín ṣe mí, ẹ mọ tí ń lọ ń gbòòrò mọ́ rárá. Eléyìí ó ṣègbà tó jápò kan, wọ́n tún fi sí nǹkan lójú ọ̀pọ̀ tó báyìí bí wọ́n pé wọ́n fi sí ní kékeré ní tó báyìí rárá.
Kúkú bù tí wọ́n fi sí kú ọmọ ẹ̀wọ́n bí gbogbo wa làáfà Ntí kálukú ń fà lọ yàtọ̀, ẹni tí ń fa gbó ń fa gbó, ẹni tí ń fa tẹ̀sùbá ń fa tẹ̀sùbá. Kò tí ń tẹ̀mí ọmọ, kò tí ń tí mọ̀ lórí ọ̀rọ̀ kìnnìkìnnì. Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọmọ jẹun jàre.
Ẹ já jẹun.
Àwa fẹ́ jẹun jẹ́jẹ́ sọ yìí ò kò bá wa ilé.
Dákùndó, dákùndó, ń wo ewé lè po sẹnu bí àrùn tí ń boyún jẹ sọmọ lọ gàrí mọ lọ ni.
Bá ẹ wò, èèyàn tí ì jẹ kankan látàwọn ẹ̀kọ́ owó tó ní. Bá mi àfàjà ń bí o, àfàjà síbi, ebi pa mí.
Àdànù ẹ, ó máa di òfo nílé, òfò àlejò, ó máa dòfo nílé ọ̀dà ẹgbà ọ̀ya mo ẹgbà mi mo kọ aṣọ lẹ̀ fún wèrè, ó fẹ́ lo sọgbó.
Látàrí yóò jẹun.
Sọ fún ìyá rẹ̀ ní mo ní kó fi lẹ̀.
Ẹ wo, màá wọn jẹ, kò ṣe dandan ká, kò ṣe dandan ká mú gàrí.
Ẹ má gbà mí, kọ́mọ tó jogún máa dùn yín lẹ́tí àgbẹ̀tẹ́ sọ́tẹ̀mí lọ́rùn ni. A máa ṣe
Kò sí mi ilé.
Ẹni sùúrù. Ṣé wà ní sẹ́rẹ̀? Ṣé bí wà ní sẹ́rẹ̀? Ṣé bọ́ sọ fún ìyá rẹ̀ ọ̀ya sọ fún wa má fi sànù má wọn jà.
Àbí pa mí. Ebi ń pọmọ àbí.
Rárá sà. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí kò yé mi.
Kò yé mi náà. Ẹ tún sọ.
Ẹ jọ, ẹ tún sọ.
Nǹkan tá à ń sọ ni pé kẹ́ ràn wá lọ́wọ́ lórí ìgbéyàwó wa. À ń gbọ́ fílélé everywhere ló ní ká wá síbí ìbàyẹ̀ jọ sá.
Bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní ìdayọ̀ yín mi. Ṣẹ̀rí a fẹ́ ṣe wedding mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́. Ṣe tẹ bá fẹ́ ṣèrànlọ́wọ́ dáadáa dójú àmì débi tọ́lọ́run fẹ́ lọ́jọ́ kẹ̀kẹ́ fún wa màálù márùn.
Màálù márùn-ún.
Bẹ́ẹ̀ ni. Àyí òun ò láìkí afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Jẹ́nu dákẹ́jẹ́ sọ̀rọ̀. Wọ́n tún gbọ́ tí bá gbọ́
Ó tún bẹ̀rẹ̀.
Èmi ní question kan fún yín. Ìgbà tẹ́ mọ̀ pé tálákà ni bọ̀bọ̀ tẹ fẹ́fẹ́, kí ló dé tẹ fẹ́fẹ́?
Ah, mo fomi lò ó ní ìfáyèrè ó ráre kọ́tà ni torí ẹ̀mí fomi lò ó. Bẹ́ẹ̀ ni.
Irọ́, irọ́, irọ́. Kò wọ́n.
Ṣé gbogbo ẹ̀?
Kó wo Nàìjíríà gbogbo ẹ̀ fún mi. Spending ò dẹ̀ kówó fún mi.
Kí tó fashion of Daddy of Lagos?
Bàbá ẹ̀. Spending kówó fún mi. Spending, spending.
Ṣe wèrè, ṣe wèrè ẹni.
Spending.
Ó tiẹ̀ lójú tì.
Bá mi kó dọ́là.
Kí kò lọ sí ilé sà.
Tálẹ́ ní kí n kówó Nàìjíríà fún.
Ah, daddy wa ni kó Nàìjíríà mọ̀ ní fún. Bẹ́ẹ̀ ni, $100 ń. Ẹ yọ̀ǹda ẹ̀fẹ́ mi.
Spending kó.
Ẹ bá mi ẹ bá mi kó àyè kó má dànù.
CSO. Sir! CSO. Yes! Sir! Two, sir. Ẹ bọ́ndù wọn bọ́ta.
Ah, ah, òfìlélé, ẹ má ṣe bọ́ ẹ jẹ́ ọjọ́. Ah, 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 bàbá olówó! Bàbá olówó! Bàbá olówó! Òfìlélé! Ẹgbẹ́ mi ò! Òfìlélé, ẹ̀wọ̀n mi rà! Bàbá olówó!
Ọ̀gá ọlọ́pàá, tí kì bá ń ṣe torí orúkọ yín tí mo gbọ́ ni, ìbá má wà nígboro Èkó yìí. Ah, èmi Daddy of Lagos of Lele ní ìgboro Èkó yìí, kò sí ọlọ́pàá tó lè mú mi.
Daddy of Lagos, lóòótọ́ àjọ wà ní, ṣùgbọ́n fẹ́ kó mọ̀ pé kò sí ẹni náà tí ìjọba ò lè mú. Ẹnikẹ́ni tó bá fọwọ́ padà ìjọba lójú, ìjọba máa mú.
Ó dáná, kí wàá ni mo ṣe gangan tẹ́ fi invite mi wá síbí?
Daddy of Lagos, ó lárakùnrin kan tó mẹ́jọ ẹ̀ wá síbí. Ó sọ pé òun báyàwó òun lájọṣepọ̀.
Mo ń bá ìyàwó òun lájọṣepọ̀. Ẹ jọ, ṣé orúkọ ìyàwó ẹ̀ ní Sweet Stella ni?
Rárá o.
Beauty Conscience?
Rárá o.
Àbí Big Booty?
Àtọ.
Ta wá ní ẹni hùn?
Ẹ ó dárúkọ ìyàwó ẹ̀ yẹn bá kan, Ṣẹ̀rífátù Ọláòṣèbí kan yà.
Ṣẹ̀rífátù.
Bẹ́ẹ̀ni.
Orúkọ òun ó kan lẹ́nu, ó yí lẹ́nu. Ah, àwọn bébì mi ò pọ̀ o, mo mọ̀ wọ́n, àwọn náà dẹ̀ mọ̀ mí. Ah, kí wàá lẹ́nu yẹn rí tó fi sọ wípé mò ń fẹ́ ìyàwó òun?
Daddy of Lagos, Ó ní ní gbogbo ọjọ́ Friday Friday níyàwó òun máa ń di igbádẹrù wá sílé. Tó bá tún dé, á tún máa pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ọkọ òun, olówó orí òun, Daddy of Lagos ló ń tọ́jú òun.
Ẹ̀ẹ́, ṣé yìí ti gbàgbé ni wípé olóore jímọ̀jímọ̀ ni mí ni? Ọjọ́ Jímọ̀ ni màá ṣe fọ́mọdé, ni màá ṣe fágbà, ni màá ṣe fárúgbó, ni màá ṣe fún ọ̀dọ́. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ Jímọ̀ ni mò ń mú ti yín wá bá yín.
Daddy, òótọ́ mà ní ọjọ́ Jímọ̀jímọ̀ mà ní ẹ máa ránṣẹ́ sí wa. Ah, that reminds me, Daddy of Lagos, ẹ ní bínú ni o. Tẹ́ bá rí ọkọ arábìnrin tó ṣe ń gbára dálẹ̀ tó ń sunkún bí ẹni pé bóyá ilé ayé fẹ́ parẹ́. Ìdí nìyẹn tá a fi ránṣẹ́ sí yín. Ṣé ẹ bínú pé mi ì ṣe yín lálejò? Ẹ wò. Hello, officer. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ wish láti ẹ máa kí nǹkan tẹ́ wish láti?
Ẹ bá mi wá òróró kí lè jẹ́ kó ní àìsàn nínú.
Okay, officer, ìjọba mi wá ọ̀rọ̀ tó bá wà pa, ẹ máa get ice. Mind you, máa lọkọ woman yẹn tó wá rìpọ́ọ̀tù pé tó bá ti dé, ẹ jọ̀ọ́, ẹ bá mi lock ẹ̀ ọ̀ǹtí tẹ bá tó rí mi pè ní kẹ́ tó rí lè. In fact, nǹkan máa pa fóònù mi sí nísìnyí, máa pa fóònù mi sí, mo ń retí ẹ̀ má pẹ́.
Fún ìdí èyí, ilé kan ṣe lálejò fún mi. Hello, spending.
Daddy of Lele, Daddy of Lagos. Mo ní Daddy of Lele, Daddy of Lagos.
Kí ló ń sọ yìí?
Ah, ọ̀dọ́.
Ọ̀rọ̀ ló ń gbọ́ yẹn. Àpò sórí ọ̀la tó ní ká ríra yẹn, bishop máa wọ̀.
Ah, kí ló dé?
Ah, because máa lọ bí iṣẹ́ gbogbo jọ́ làwọn fi ń ṣiṣẹ́.
Ah, wá ọ̀la Sátọ̀dé náà, kí ló dé tẹ̀sí máa ṣiṣẹ́ lọ́la?
Ah, wo mo ń ṣiṣẹ́ Sunday gan.
Sọ́nà.
Pàápàá jùlọ ọ̀la tó sọ yẹn gangan, a ní party. So àwọn àti Daddy of Lagos náà dẹ̀ máa lọ sí party yẹn. Àmọ́ wọ́n máa sọ pé káwa kọ́kọ́ lọ ná, ká check ilẹ̀ wò. Tó bá yẹ pé àwa la kọ́kọ́ lọ, tí bá padà bọ̀ mo lè yà lọ́dẹ̀ because àdúgbò ẹ̀ náà la máa gbà kọjá. But tó wà lọ jẹ́ pé wọ́n lọ tẹ̀lé wa at that time, lòun lè yà o.
Wá tí bá gbọ́ lágbọ̀ yìí, ọ̀la yín àti Daddy of Lagos, ẹ̀jọ̀ fẹ́ jáde.
Yeah, à ń lọ party.
Ẹ̀ẹ́dẹ̀ máa gba àdúgbò wa kọjá.
Bíi 12 or 1 la máa gbàgbẹ́ kọjá.
Nǹkan bíi 12 or 1.
Yeah.
Ó dẹ̀ ṣùọ̀.
Yes now. Ah, ó sure.
Ẹ̀ Suko, ṣó ṣùọ̀?
Àná sure mi kò ní lè pé nǹkan tí ò sure ni pé mi sure bí mo lè rí ẹ.
Kò sí. Ìwọ má gbàgbé pa abẹ́yọ̀ máa rí mi àbó ní rí mi, bọ̀tẹ́ má gbàgbé kọjá ṣá ní 12.
Ah, 12 1, 12 1 kò sí amágbára.
Kò sófò. Kò sófò, jẹ́ ń sìn ẹ́ síwájú náà.
Ṣé kò sí?
Bọ́bọ́ jẹ́ ń sìn ẹ́ síwájú. Ah.
Ẹ kò sí ọ̀rẹ́. Ẹ ọmọ ọ̀tẹ́ ètò máa lọ.
Ọ̀rẹ́ mi Àìná Òrosùn, a lọ má dágbére.
Àjọkẹ́, ojú tó rí ẹ gbó, iṣẹ́ wa ń kọ́ báyìí.
Iṣẹ́ lobìnrin ló fi dá lálẹ́ gàrà. Kò má síṣẹ́ kankan bì kan. Ṣebẹ́ ní bá ní iṣẹ́ tó dáa ló máa ráwọn èèyàn béèrè kí ló ń ṣe. Lẹ́yìn irun àwọn ọmọ kéékèèké tí mò ń dì, kò sí nǹkan kan bì kan. Iṣẹ́ ti bàjẹ́. Dúró ná, báwo wá lè kó iṣẹ́ tiẹ̀ náà kọ́?
Èkó wà, Èkó dùn. Ìwọ náà ò dẹ̀ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Tí ìwọ náà bá wá sékòó, gbogbo ẹ máa bẹ̀rẹ̀ sí máa jọ mọ́ra wọn fún ẹ. Nǹkan máa yàtọ̀ fún ẹ. Wàá máa rí torókóbọ̀ máa sẹ́ǹsì ilé. Máa bọ̀ lẹ́kọ̀ọ́.
Wo Àìná, tí n bá tiẹ̀ ní mo fẹ́ wá sékòó, ìyá mi ò ní gbà á. Àtijọ́ tájà ní ti kúrò lé tá àmọ́ bí tájà ní wà. Òun nìyá mi ò ti lè fi mí sílẹ̀ o. Nítorí ẹ̀mí ò ṣe lè wá sékòó, ṣáà jẹ́ ìwà bí mo ṣe wà.
Wo wo wo, ó máa jára ẹ mọ́ wọn lọ́wọ́ ni o. Yes, ọmọ tó bá mówó délé, òun nìyá ẹ̀yìn o. Tó bá dẹ̀ dákẹ́, tara ẹ máa bá ẹ dákẹ́ ni. Ó jẹ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ kó ba lè belong ká elevate ẹ.
Nítòótọ́ tí mo bá dákẹ́, ta mi máa bá mi dákẹ́. Tí ẹ̀ dúró ná, tí bá tiẹ̀ wá gbà pé mo fẹ́ lọ sékòó, ibo ni mo fẹ́ dé sí? Mi ò lẹ́bí kankan lékòó, mi ò lára lékòó. Báwo wá ni Èkó lílọ ṣe fẹ́ jẹ́ tèmi?
Wo, ìwọ máa worry. Mo ní big aunty kan, wọ́n dẹ̀ ní big salon, ṣó ti yẹ? So máa bá ẹ béèrè lọ́wọ́ wọn bóyá ó need ọmọ tó máa bá wọn ṣiṣẹ́. So má worry, wọ́n jẹ́ kí n bá wọn sọ̀rọ̀ náà. Máa get back sí ẹ. Ṣebí nọ́mbà yẹn ló ṣì ń lò, right?
Nọ́mbà mi náà ni mo ṣì ń lò.
Má worry, má get back sí ẹ.
Àìná, Àìná, abójú ẹ̀kọ́ lélẹ̀.
Pẹ̀lẹ́.
Gbogbo ojú ẹ ló ń tán wètí ẹ bó ṣe ń ṣe yìnyín àyàn ti lówó. Àbá ìnàkọ ọ̀rẹ́ mi.
Má worry. Tí ìwọ náà bá ti darapọ̀ mọ́ àwọn ará Èkó, ìwọ náà máa já sí wàá mẹ́nu ẹ̀. Má worry, nǹkan máa change.
O ṣé, ọ̀rẹ́ mi.
Wá sí mi, ṣùgbọ́n jẹ́ kí n wá nǹkan fún ẹ. Ẹ̀ sì mí ká lọ, já máa lọ, já máa lọ.
Àìná, ìdí ẹ ló ń sọ kútù wọ̀ pé ó ga ọmọ Èkó.
Náwó náwó, ṣéun ni Daddy of Lagos. Mo ní náwó náwó, ṣéun ni Daddy of Lagos. Ó ń fowó ṣeré, bó ti ń fọmọdé lówó ló ń fàgbàlagbà. Bó ti ń fọkùnrin, ṣéun ló ń fobìnrin.
Àtẹ̀yìn mélòó ni bàbá yín ṣe?
Àníyàn flẹ́lẹ́, Daddy of Lagos.
Bàbá yín ṣe.
Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wo Daddy of Lagos tó ń fowó ṣeré o. Mọ́lẹ́ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wo Daddy of Lagos tó ń fowó ṣeré. Daddy of Lagos gbafẹ́.
Tani ló pariwo?
Daddy of Lagos.
Ó mọ̀ mi rí. Ó mọ̀ mi rí.
Daddy of Lagos yóò, olówó orí mi. Daddy of Lagos, wọ́n fẹ́ bá yín ní dialogue. Bẹ́ẹ̀ ni sà, olúwa mi.
Má pariwo, má pariwo.
Olórí ìbú ni ẹni ṣé bàbá ẹni Daddy of Lagos. Ó ti yé wọn kí ni.
Olówó kì í ṣe kí ni.
Olówó kì í pariwo.
Lélẹ̀.
Of Lagos.
Of Lélẹ̀.
Of Lagos. Lọ́ba wa kò sẹ́lẹ̀ mi ẹ̀. Bàmí jayé lọ. Jayé bí ìdòmùtà.
Of Lagos yóò.
Kí ló pariwo fún ẹ?
Ṣé lórí burúkú ni ẹni? Iṣẹ́ mi kọ́ ni mò ń ṣe.
Iṣẹ́ wèrè wo ló gbà?
Mọ̀kọ́ tó ṣe.
Wà wọ́n mọ̀kọ́ tó ṣe.
Ó tó, ó tó, ó tó olórí ibú. Fún yín ní owó kẹ́kọ̀ọ́ fi ṣayé lọ. Èmi nìkan fún un.
Ṣé àwọn ọmọ ta?
Ok, lórúkọ mi àti lórúkọ bébì mi, ẹ fún wọn ní 200,000.
Talk and do. Talk.
Àflẹ́lẹ́ of Lagos ní gbogbo fún wọn ní 200,000.
Sà, wọ́n bí yàrá ìjà wọn dà gbogbo lọ.
Olúwa mi sọ pé kò fún wa ní 200,000 o. Olúwa mi ó yẹ máa lọ ní mọ́tò.
It's nothing. A sì máa jà bí iṣẹ́ ọmọ Ìbàdàn, bí iṣẹ́ ọmọ Ọ̀yọ́, wọ́n á dé máa kì mí sí ìdẹ agbolé Aláàfin.
Ìgbà tí spirit gbé wá ni. Hello, if you want to hype him, lọ kọ́ṣẹ́ lọ́wọ́ Pokoli. Kó lè hype wọn, you don't do it in a grand style.
Ó ti
Olówó kì í ṣe kí ni? It's nothing. Fún ọ lọ́wọ́ lójú mi báyìí ni mo fẹ́ fún mi fún ọ lọ́wọ́.
Báyìí wọn ní pààyàn sí lọ́rùn bọ̀bọ́ ìmúnú bí mi o. Gbówó lẹ̀.
Báwa gbówó lẹ̀, kí ló ṣe é? Mr. Mo.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀lẹ́lẹ̀ ọ̀lẹ́lẹ̀ kan alpha. Ọ̀lẹ́lẹ̀ Daddy of Lagos, iyẹ̀ pọ̀ jù jọjọjọ, àfúnimáwo bẹ̀, àfúnimáṣírègùn èso lè kọ́ létí Jésù. Bàbá wà kándọ̀ from A to Z, ó pọ̀ lójú, ó pọ̀ lọ́rùn, ó pọ̀ lẹ́sẹ̀, ó pọ̀ nígbà yà ọlọ́, iyẹ̀ pọ̀ jù ẹ́.
Ó sọ̀rọ̀ lọ́wọ́.
CSO, Chief Security Officer. Hey, Pokoli, I can handle you.
CSO. Ṣé àwọn boys yìí, àwọn lọ́ọ̀ ní gbogbo eré ayé o. Ṣé ń gbọ́?
Wèrè kó train ní China, ìjẹ́ ìbá sáré fọ́gò kókò máa jẹ
Òun lọ sọ fún ẹ. Kí lára ṣe? Kí lára ṣe?
Spending. Spending. Ẹ jẹ́ wa.
Mo ti ríṣẹ́ sílẹ̀ po.
No sir.
Lórúkọ mi àti lórúkọ bébì mi.
Yes, baby.
My baby.
I love you.
My everything.
Ìgbádùn.
Ẹ fún wọn 1 million. Ẹ fún wọn ní 1 million.
1 million. 1 million.
Why are you maltreating me? Why are you doing me this way? Mo bèrè owó lọ́wọ́ yín ní àárọ̀ yẹn ní kí n ọdún 48 hours.
Yóò wọṣẹ́. Ó wé ọṣẹ, àwọn lè wọ ọṣẹ.
One million. Burúkú ni ẹ. Kí ló fẹ́ kú? Kí ló fẹ́ kú fún? Ta ló nù ẹ̀?
Ṣé tí méjì ni?
A ò lè lọ sẹ́. Kí ni problem ẹ? Níbo ló ń lọ? Níbo ló ń lọ? Kí ló bá lọ ṣe bẹ́ẹ̀? Àwọn ta ni? Àwọn ẹbí ẹ ni? Sáwọn family ẹ ni? Ẹ wo Daddy of Lagos. Daddy of Lagos, mo ní nǹkan tó fẹ́ sọ. Ṣé ilé ẹ̀kọ́ yẹn tó fẹ́ fún àwọn boys yẹn lówó? Ẹni kí n fún ọ lójú yín. Ìsìn náà mo fẹ́ fún wọn lówó ju yín. Fẹ́ fún àwọn boys lówó yẹn lójú yín. Kí n tiẹ̀? Kí n tiẹ̀?
Ẹ̀mí sọ fún ẹlẹ́ẹ̀kan pé kó ṣojú mi, but eléyìí o, bó bá wù ẹ́.
Ó tán.
Bọ̀ ṣáà fún wọn.
Can I do my job, sir? Oya, wọ́n ní give him ẹ fún wọn lówó.
Ọ̀lẹ́lẹ̀ of Lagos tí wá báyìí lálejò.
Kíni kíni kíni? Wọ́n ní problem. Wọ́n ní problem kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló bá mi fa tó? Tani ego? Wo jẹ́ sọ fún ẹ, jẹ́ sọ fún ẹ. Application tó fi gbàṣẹ yóò sì wà lọ́wọ́ mi. Máa lọ sún náà.
Ó máa ní problem.
Jẹ́ ká jọ ni.
Ó máa ní
Jẹ́ ká jọ ni. I go enter you. I go enter you. I go enter you. Wá ní pa lọ́jọ́.
Ọ̀lẹ́lẹ̀ olúwa mi o. Ọ̀lẹ́lẹ̀ tí wá báyìí lálejò.
Wo ilé olówó ẹṣin lẹṣin gbé, ẹṣin ò bẹ́ranko gbénu gbó. Ilé olówó ajá lajá gbé. Kí ló dé? Ilé ìyá ọmọ, ilé bàbá ọmọ lọmọ ń gbé nínú ìlú yìí, nínú ilé yìí ló sì gbé tó ti là tó ti lu. Ó rébi kankan.
Máàmi, ẹ wo, ẹ dúró náà, ẹ wò mí dáadáa. Ṣọ́mọ kékeré lẹ̀ ń pè mí ni? Bẹ́ẹ̀ ni, ṣé mo já òpó tí máa wà lákàtà yín títí tí máa fi dàgbà ni?
Ọmọ ìdàgbà lójú òbí.
Ah, èmi ti dàgbà, màámi. Mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi tajọ ṣe kékeré, mo mọ nǹkan tó ti gbé ṣe ní Èkó. Mo máa ní pé kẹjẹ́ kí n lọ sẹ́kọ̀ọ́, kémi kan lọ sóríire ẹni ńlá. Ṣé màá òkè kí n máa ṣáà máa kí n máa wà pẹ̀lú yín, kájọ máa wà pọ̀, kó má sí kankan tí mò ń fi ilé ayé mi ṣe.
Ní tó ń ṣe pọ̀ Àjọkẹ́, kádàrà tàwọn ọmọ tí ń gbé kò ní kádàrà tẹ ẹni kó gbébi sí bá wà tó fi là tó fi lu tó fi lọ ní ọkọ, ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Màámi, ẹ dúró, ṣé torí ọ̀sán tí mò ń kiri?
Kò tó torí.
Gbọ̀ngàn ló kọ ayé.
Ìyẹn ò ṣẹṣẹ́ kò tó torí.
Bí mo ṣe wà yìí, kí n máa gbé ọ̀sán kiri ìlú yìí.
Ó dáa.
Pẹ̀lú bí mo ṣe rí màámi.
Bó o bá kiri ọsàn, bó o lá ṣe mu gàrí, bó o lá ṣe tẹ̀bà, bó o lá ṣe ṣẹ̀gúsí tá à ń jẹnu ilé, ọba ìdámidá wàhálà ni. Ó lọ́ọ̀bì kankan o.
Ṣé bí kò lè dáná ni mò ń bá lọ? Ṣé àbí ṣé mo sọ pé mo fẹ́ lẹ́kọ̀ọ́, mo fẹ́ lọ ṣiṣẹ́ owó kémi kan lè tọ́jú yín? Ẹ wo bí tá à ń gbé màámi. Mo mọ gbogbo àwọn ọmọ tó kù tó jẹ́ ó ti tún lé òbí wọn ti tún ṣe ẹ̀ tí ẹ jẹ́ ká rò yẹn.
Kí ló tó ń wá àgbàlagbò ṣiṣẹ́ gan? Mo náà ò lọ́ọ̀bì kankan, ó sì lọ́nu.
Màámi, mi ìwà gbọ́ aláàgbo ṣiṣẹ́, àní ẹ jẹ́ lọ ṣiṣẹ́ owó, ó ti sú mi. Akọ̀ ń fìdí ló akọ̀ ń fìdí gbòdì, kò sí kókó.
Ẹgbọ́n rìn kéré tiwa ni. Tiwa gangan ni bẹ́gbọ́n rìn kéré tiwa ni. Alọ́lá àwọn òpè tó ń dákú dájú láyé ń bí. Ní ọba mọ bí ọ̀rọ̀ kù sí lọ́ta ọlọ́rọ̀. Alọ́lá àwọn òpè tó ń dákú dájú.
Báàmì.
Ọmọ mi.
Ìrè ní mògùn, ará alágbẹ̀dẹ, ọmọ awó ni tún rìn o.
Má wá yín wá, má gbé yín wá, má mara, má mú mi mara àwọn ọ̀fẹ́. Èmi ọ sáré pé ń dà sí, ọ sáré pé ń dà sí. Ìyá rẹ̀ náà ń wo aago aláago iṣẹ́, ńgbà bátìrì aago rẹ̀ bá kú, ọ sàfẹ́ wo ohun tá aago bá wí. Máa wo aago tó ẹni tí aago rẹ̀ òsìkú náà lówó.
Bá mi, nítorí tí náà ni gbogbo wàhálà tí mo fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́.
Lọ fi lu Èkó.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀yin ò mọ̀ pé tẹ́ bá yọ̀ǹda mi kí n máa lọ sékòó, tí n bá kọ́kọ́ dẹ́kọ̀ọ́ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo owó tí mo bá rí báyìí, ẹ̀yin ni màá kọ́kọ́ kó fún gẹ́gẹ́ bí bàá mi, ẹ̀yin nìkan. Bẹ́ẹ̀ ni, gbogbo owó iṣẹ́ tí bá ṣe kò ní yọ kọ́bọ̀ kù.
Lémi nìkan.
Ẹ̀yin nìkan ni màá kọ́kọ́ àkọ́kọ́ iṣẹ́ mi.
Èmi náà mo pè ọ́ wáyé.
Ẹ̀yin náà Lẹ́yìn yẹn, màá tún rí i dájú pé mo ra mọ́tò bọ̀gìnì ńlá, ọkọ̀ ńlá màá rà fún yín, ẹ̀yin nìkan.
Èmi náà ni. Fẹ́mi ni o.
Bẹ́ẹ̀ ni.
Tí wọn ò ní bá mi pín o.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà táwọn kò wà lórí ìdúró tí wọ́n máa gbọ́ tí wọ́n wá yà tí wọ́n ní àwọn fẹ́ pínú ọkọ̀ ebi torí kéèyàn lè jèrè ọmọ nìyẹn sí bímọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó wá fẹ́ lu Èkó.
Mo fẹ́ lọ, ẹ̀yàn dá mi.
Ṣùwàlà.
Ẹ ṣé.
Kò sí nǹkan kan mẹ́, Èkó rè, abúlé wa ní àyín rè. Máa lọ Èkó.
Ẹ ò sì lẹ́ ń ṣe.
Máa lọ Èkó.
Kò rẹ́bi kankan, ẹ má tọra yín. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ má mọ̀ pé kí n sọ pé ẹ ponú o.
Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ burúkú jáde lẹ́tẹ̀ẹ́nu mi.
Èmi pònú sẹ́tọ́ ọlọ́mọ tí lóun ó sọ òun ó jẹun sórí rẹ̀.
Ẹ wo, ẹ jẹ́ sọ́tẹ́nu mi tán o, ẹ jẹ́ sọ́tẹ́nu mi o. Tó tẹ̀ bá yá àgbàyà àgbàlagbà tí òro àtìlẹ́wà tó fẹ́ tí ò ní fi tiẹ̀ kó bá tẹ̀mí tó mọ̀ pé wọn ò bí ju méjì lọ láyé mi. Ìkejì ìkíní wá dìde, Àjàní Ọlọ́run rẹ̀ Èkó alọ́lárí àràbọ̀ o. Ìkejì náà tún wá lóǹde, òun tún mú rẹ̀ Èkó, ọwọ́ àṣẹ kínní Èkó rẹ̀ ilé làkàyè yìí ti bọ́ sórí ẹ̀ẹ̀kan mọ́ ní kọ́ lọ́ọ̀bì kankan o, kó níbi kankan tó ń lọ.
Màámi, ẹ wò, ẹ wò bá mi, ẹ jẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
màámi, ẹ sì jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀.
Mo ti gbọ́, mo sọ.
Ẹ wò, ẹ wò bá mi, ẹ wò, èmi yàtọ̀ o. Ẹ wò, Àjàní nìyẹn o, èmi ò ń ṣàjàní o. Tèmi Àjọkẹ́ ti bá lọ sékòó, máa rí dájú pé mo ń fowó ránṣẹ́, màá máa tọ́jú yín, màá máa wálé lóòrèkóòrè. Ẹ wò, ẹ má dá màámi lóhùn o, èmi ò ní lànà lámilámi ń tèmi o.
Jáda lóhùn. Bó inú ọ̀rọ̀ aṣèrè ọgbọ́n máa ń wà mẹ́wọ̀. Ọgbọ́n àmọ́ ìyanu wèrè sùn. Sọ́mọ̀ gbọ́gbọ́n ìyanu ẹnu. Ọgbọ́n kan sùn, ó lè jí láàárọ̀ làkọ́gbọ́n mọ́ lọ, kò gbọ́n mọ́ tiẹ̀, yọ mọ̀ sọ nǹkan mi. Ṣùgbọ́n ohun tó sọ yìí, àbúrò rẹ̀ tá a rí mọ́, ẹni tí nǹkan rẹ̀ bàjẹ́ lójú ẹ̀ àtẹni tí nǹkan rẹ̀ bàjẹ́ lẹ́yìn, táwọn òkè kúrọ̀ jù. Ayé òbú mi, wọ́n ní kan lọ àrí mọ́, mo tún wá ti kejì lọ, wọ́n mọ̀ ní sí ọbẹ̀ kó ṣépè fún mi ni.
Ẹ mọ̀ ṣeun o.
Kí nǹkan mi á bàjẹ́ lójú ayé mi, ìkan lọ àrí mọ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò,
Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ káàbọ̀ o. Ẹ ti rí tí mo rí, ẹ ti padà dé.
Ọmọ
màámi, ẹ rí dáadáa, ẹ rí dáadáa, màámi, ẹ rí dáadáa.
Ìwọ ló gbọ́ tèmi náà. Ìwọ náà bímọ lọ́jọ́ kan, mo ní kọ̀wọ̀ sí ọ lẹ́nu o.
Ẹ èmi máa lọ sí.
wo bí sọ́gbọ̀ tèmi, sọ́gbọ̀ tèmi.
Ó lọ́bì kankan o.
Ẹ wo bí ẹni ẹjẹ àṣìwà, ẹni tó ní ká jẹ kó tán ó ní nítorí, ẹni tó sì ní ẹjẹ ajẹ kínní ìṣẹ́kù ó ní nítorí.
Bẹ́ẹ̀ni.
Bó ti ń sọ ní ìṣòǹbúra ni o, onítò bá lọ ọmọ wálé.
Máa wálé láàrin oṣù kan, nínú oṣù kan máa wá bí ẹ̀mẹ́ta, màá dẹ̀ máa fowó oúnjẹ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ránṣẹ́.
Sọmọ pé ọmọ fi owó ránṣẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀, ó sì máa wálé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti parí. Wọ́n ẹ̀yìn sórí eléyìí lóhùn ò ní lọ àlọ́ lámilámi, máa lọ jí ó máa lọ Èkó.
Ṣé nǹkan ò ṣe yín?
Wọ́n lọ jọ lọ, wọ́n lọ jọ lọ.
Ṣé kò rẹ̀ yín? Wọ́n ní kò lọ́bì kankan.
Tó bá tún sọ pé sẹ́kùn rẹ̀ mi, máa jẹ́ kó ọmọ kó rẹ̀ mi.
Wọ́n lọ́bì kankan o. Ẹ bó sì mọ̀ kó sì rẹ̀ yín báyìí. Ó sì rẹ̀ yín gangan báyìí. Torí sọ̀bà rẹ̀ yín. Ẹ̀ ní kọ́ máa lọ sẹ́kọ̀ọ́.
Ó yá tún náwó tí mi tí màá gbọ́ jẹ.
Kọ́ máa lọ. Ó lọ́bì kankan. Ó lọ́bì kankan ni mo sọ o.
Bílẹ̀ bílẹ̀, èmi tó jẹ́ ìgbò ní, èmi tó jẹ́ ìgbò ní máa fi ń jà, èmi tó jẹ́ ìgbò ní máa fi ń jà, máa gbà ẹ́ nígbò ẹ̀fọ́ bá ẹ̀mí.
Ó lọ́bì kankan. Ó lọ́bì kankan. Ó lọ́bì kankan. Àgbàyà ni ọ́. Ó lọ́bì kankan. Ìgò ní fìlà. Ìgò ní ìfàkàtì Ọlọ́run. Ìfàkàtì Ọlọ́run.
Àìnà, jọ torí Ọlọ́run, ìgbà wo gangan là ń lọ ní ìtọ́jú ẹ gangan torí kò yé mi kí la wá ṣe ń bí báyìí ẹ́ tí ẹni.
Àjọkẹ́, ilé mi náà ló wà yìí. Wo ìyàrá kólóbó tèmi ń forí tèmi pamọ́ sí rèé o.
Àìnà, ṣó ń ṣeré ni? Ilé ẹ̀ níbo? Wà á wojú dáadáa, ilé ẹ̀ níbo ni bí báyìí gangan? Ilé tiẹ̀ Àìnà níbí? Ṣó ń wáìnì mi ni?
Wo Èkó ló ń pè bí o. Owó Èkó Èkó ló ń gbé. Ìyẹn fún àwọn adékòdèrè o. Irú àwa ta fẹ́ kówó délé, tá a fẹ́ kéré oko délé. Arọra ń ṣe bá a ti mọ ní o. Mi ì lè wá ṣe júra mi lọ sórí àwọn ẹlòmíì tó máa fowó ńlá gbalé. At the end of the day, àti jẹ àti mu á wá dìṣòro fún wọn. Rọra fi mí lẹ̀ kí n rọra máa manage ara mi bí mo ṣe ń ṣe lọ yìí.
Àbá Àìnà kọ́ ló ń sọ̀rọ̀ ni? Ṣó ti pààrọ̀ Àìnà ni? Àìnà wo ló ń pòwe owó Èkó Èkó ló ń gbé fáwọn kan?
Wo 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 wo, pákéjì ló ń pè.
Packaging.
Sórí aṣọ làwọn ará Èkó máa fi ń gbéra. Yes, tí n bá bọ́ta nísìn, ta ló máa wò mí látòkè délẹ̀? Ta ni pé irú ilé tèmi tí mo ti bọ́ta lélẹ̀? Jókòó bẹ́ẹ̀.
Packaging. Ìgbà tó ti dé orí pákó la gbàdélé ni mo ti mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀. Tàtúndélé ọ̀hún náà tó jẹ́ kò yàtọ̀ sí pé wọn ọ̀rẹ́ bóyá àmọ́ lọ́ fi ilẹ̀ kò yé mi. Òun la tún wọnú ẹ̀, gbogbo ẹ̀ ló ti já, kò sí òrùlé, kò sí nǹkan kan. Dúró Àìnà, má sọ fún mi pé gbogbo àwọn obìnrin arẹwà tó ń jáde lẹ́ẹ̀kan àdúgbò iná gbogbo wọn ń gbé.
Mélòó mélòó? Gbogbo bíbí ló ń gbé, kódà ibi sì já síta, ó já sọ́nà òdì kejì yẹn. Gbogbo wọn ibi ló ń gbé. Dúró bẹ́ẹ̀, ó tí ì mẹ́nu ẹ̀.
Àìnà, dúró náà Àìnà, ṣé bẹ́ẹ̀ náà nílé ṣe wọ́n ló fi gbarú bíbà ẹ̀? Èlò gangan lẹ̀ ń gbalé ládùúgbò ọ̀hún, èlò?
Ó ju 150 lọ, kódà ó súnmọ́ 200.
200.
Ẹ̀hẹ́n.
Àìnà.
200 ló ń wo bí kékeré tó ń wò yìí.
Ìwọ gba bíbá ní 200.
Ẹ̀hẹ́n.
₦200 àbí 200,000.
Má disturb mi o. Packaging ló ń pè o. Ṣọ́ra àwọn ará Èkó, aṣọ la fi ń gbéra. Ẹ̀hẹ́n. Ok, tí n bá jáde kúrò níbí báyìí sìn, ta ló máa rí mi tó máa ní pé irú ibi tí mò ń gbé lélẹ̀?
Àìnà, mo máa ń wò ẹ̀bẹ̀ ní pé ìwọ nìkan ló dá ni. Jọ ṣọ́fọ̀gùn gbowó lọ́wọ́ ẹ̀ ló fi gba rúbí 200. Àbọ̀dẹ̀ ní ẹni.
Wo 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 wo, Àjọkẹ́, kò sákòókò, ó ti yí ẹ, èmi ń lọ bí iṣẹ́ ń sìn.
Kò sákòókò lọ bí iṣẹ́. Jọ, irú iṣẹ́ wo ló ń ṣe lóru? Sọ tí ó ti dọdẹ ni àbí ó ń sọ ọlọ́pàá? Àìnà.
Tá bá ti sọ tó kúnná, tá a dálẹ̀, tá a tún ṣà, tó bá ti gbà ẹ́, ìwọ náà wàá máa ṣe iṣẹ́ ẹ lóru lóru.
Èmi Àìnà á ṣiṣẹ́ lóru lóru? Ọlọ́run má jẹ́. Ìwọ náà mọ̀ mí, èmi ò ń ṣe kí ìjọ dúró ná. Irú iṣẹ́ wo gbọ̀ngàn ló ń ṣe lóru lóru? Àìnà.
Wo wo wo, kò sákòókò, hustle o'clock la wà yìí. Ìdí iṣẹ́ ni láti mọ ní lọ́lẹ̀. O lè bọ́ sí kitchen, ṣùgbọ́n kó ṣe nǹkan tó bá máa jẹ́. A máa sísọ.
Àìnà báyìí, gbogbo já sí. Ayé Àìnà ti bàjẹ́. Àìnà fake fake girls ni Àìnà, fake girls. Hey! Àbí gbogbo òrùlé ló ti já wálẹ̀? Ṣé bí gbogbo Èkó ṣe rí rèé tán ní Èkó dáa, Èkó rẹwà, kò tiẹ̀ sí ilé bọ̀gìnì kankan ládùúgbò. Àìnà wá gbélé tí ò ní òrùlé mọ́, gbogbo ògiri ilé ti ṣí. Òun ló gbé báàgì ló sì fáyìn jáde. Òun kí n lọ sí kí n lọ jẹ látẹ̀bà. Àìnà ń jẹ lá.
Olówó ṣọ̀rẹ́ olówó.
Ẹ̀yin lè pè wọ́n, ẹ ti ẹ̀rí tiwa rà tí ọ̀ so kí lẹ expect?
Gbàgbé weekend. Ṣé mo sọ fún yín pé mò ń lọ sí Ghana? Ẹ̀yin náà ṣáà rí i pé Nàìjíríà ti cast, kò sí anything mọ́. A ní ká tún gbórí wọ Ghana. Ẹ wò ná. Ghana tí mo wà, mo mà ti ń gbóròyìn Daddy of Lagos. In fact, wọ́n sọ fún mi, wọ́n láwọn ọmọ mi gangan lẹ̀mí ọ̀gá.
Yes, so.
Èmi fún ara mi mo páàkì ẹrù mi ni mo ló yá Nàìjà.
Mama, kò sí irọ́ kankan bẹ́ẹ̀ o. Àwa lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ Daddy of Lagos báyìí. Àwa ní Ṣàngó wa tó ń pàràbà lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ṣẹ́rí pipe wẹ̀ bẹ́lẹ̀ báyìí. Làwa ní káwa wá gbẹrù sí o. Kò sí kankan nú ẹ̀ rárá.
Ẹ wò, ẹ dúró, ẹ má dórí mi rú. Ẹ jọ, ta lẹ̀mí ọ̀gá gangan lára yín?
Àwa mẹ́tẹ̀ẹ̀ta ni. Àwa là ń ṣayé fún Daddy of Lagos. Ṣé alátẹ̀gbẹ́ ni? Ṣé láti iwájú ni? Àbẹ́yìn? Ṣé reverse cowgirl ni? À ń ṣeré fún papi. Ṣé ń wá èmi?
Ẹ ìgbà tí wà á ṣe sílẹ̀ ẹ̀yin mẹ́ta.
Ẹ ó ti rí bẹ́ẹ̀ báyìí nìyẹn. Everywhere ti upgrade, mama. Everywhere.
Number one. Daddy of Lagos. Transformer fáwọn tí ó níná. Ìbà rẹ̀ bá mi. Tuale, who no no go no. I salute you, my boy. Number one.
My baby.
Bẹ́ẹ̀ni, ibi táyé bá kọjú sí làbá jẹ́.
Bẹ́ẹ̀ni ọkọ mi. Sorry baby, rárá o, má wọlé o.
Ṣàlàfíà lẹ́wà. Ṣé dáadáa ni?
Daddy of Lagos.
Daddy of Lagos, no one.
The only daddy of Lagos. Ọkọ mi jókòó.
Rọra jókòó ọkọ mi.
Ẹ kú ìtọ́jú wa.
Ẹ pẹ̀lẹ́ púpọ̀. Ṣé àǹtí yẹn?
Bẹ́ẹ̀ni, baby, sister wa nìyẹn.
Babes, ẹ jẹ́ ń jayé sí nǹkan kan. Ṣé mi pé látìgbà tí mo ti ń jayé káàkiri, tí mo ti jayé foreign, tí mo ti jẹ mọ́ local, tí mo ti jẹ oríṣiríṣi, mi sì jayé àwọn mọ́mì bíi eléyìí.
Ah, Papi, you're really missing out.
Yes.
Just try it.
Are you joking?
Yes o.
Oh my God.
Ẹ jọ̀ọ́ sà, ṣé wò mí dáadáa ṣá?
Mo wò yín dáadáa, lóòótọ́ ọjà ti tán ṣọ́ọ̀bù yín, ṣùgbọ́n a sì lè yẹ bẹ̀rù bí a máa rí nǹkan kan bẹ́ẹ̀.
Babe, wait o. Ṣé àwọn náà ṣèdí láti abroad, wọ́n ṣì fresh, fresh dénú.
Tí ẹ bá gbà, mo máa fún yín ní 5 million.
Ẹ mo gbà gbà gbà, mo gbà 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 gbà.
On the
Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ ti gbà yẹn, mo máa tún fi 5 million sí.
Ẹ wò ó yá, ọ̀nàdà.
Wọ́n máa ṣeré.
Ọ̀nàdà, ọ̀nàdà.
Baby, Baby, má worry, má bá tiẹ̀ jẹ́.
Wọ́n máa fèrè báyìí.
Àwọn mo tún wá rò kankan. Ẹ wá máa ń bí pé bí káwọn mẹ́rin ṣe papọ̀.
Bíbí ti gbé mi débẹ̀.
Nǹkan tó máa ń ṣe family mi nìyẹn first.
Wọ́n máa ń rotate ẹ̀ láti upgrade.
O ṣe baby,
Ẹnì ṣe ẹ má waste time. Ẹ gbé papi, ẹ gbé papi, ẹ gbé papi, ẹ gbé.
Ó ga ọ́, ojú lórí igbó. Mo kàn mọ́ mọ́ bùyẹ̀ pẹ̀lú ìwà ẹ̀rù dání.
No carry me go where I no know. Èwo ni ìyọ̀pẹ̀ lẹ́yìn dání? Ṣé ìwọ kọ́ ló gbàgbé mi? Mo dẹ̀ mọ̀ ìdí tó ṣe gbàgbé mi. Ó gbàgbé mi nítorí pé ìbú owó ti wà lọ́wọ́ ìwà àtọkọ ẹ̀. Ẹlẹ́dàá mi tẹ̀lé máa da fún mi.
Ṣé ó wà ìwà ni?
Wọ́n náà ni.
Nítorí small interior that kan ní ká change just to make everywhere look bright. Ẹni tó bá lówó. Àbí bí ṣògbó pamọ́ sílé.
Ṣé màá lówó ni mo?
Ẹ̀yin méjèèjì, five and six ní àti karahun. Tọkọ bá ti ìyàwó náà pọ̀ jù. Bọ́bọ́ jẹ́ ń já ẹ sí tọkọ ẹ̀ báyìí ti sọ fún ẹ wípé àkànṣá ọ̀gá ọkọ ẹ lásán kíkí ló fún wa. Gbà bẹ́ẹ̀, kíkí ló fún wa. Bọ̀bọ̀ wá, ṣé o ti bẹ̀rẹ̀ sí àìdí kan pẹ̀lú ìyàwó ẹ fún ìyàwó ẹ ní mi ò àwọn ìṣòro èèyàn báyìí náà?
Baby, kí ló ṣẹlẹ̀? What was you talking about? Ṣé wọ́n kówó délé ni?
But wọn náà mọ̀ pé kò sí owó tó wà lọ́wọ́ mi tí mi ò jẹ́ kó mọ̀.
Bí a kò jẹ́ kó wọlé.
Ó dọ̀rọ̀ owó sí oní kíkú ní 2 minutes. Kí ló ṣẹlẹ̀ now? Baby, are you hiding things from me?
No, I can't.
So what?
Jẹ́ kó jókòó, máa jẹ́ kó jókòó.
No, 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 baby, ọ̀rọ̀ Ah, Dennis, ṣebí ìyàwó mi ni, ọ̀rẹ́ mi dẹ̀ ni wọ.
Ó má dàbẹ̀ nípa àìdí nǹkan, ó máa bẹ̀rẹ̀.
Ẹ ó kò sí nǹkan kan kò fún wa ní few minutes.
Ẹ wọ́n sọ fún wa ń fẹ́ àfẹ́ mi.
Jẹ́ ká sọ̀rọ̀.
Ọkọ mi kò yẹ kó ní nǹkan tó fẹ́ sọ, ó yìí máa já ẹ sí later.
Sure.
Sure.
Jẹ́ rí ìkẹ́ tó lọ.
Ah, no problem. Ah, máa jẹ́ kó mọ̀, máa jẹ́ kó mọ̀. Kí ló ń bọ̀?
Wo ọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀gá mi tó ń wò yẹn, ìta ló máa náwó sí, kò ná sílẹ̀ o. Àwọn yín ló lè rí pé ó rí níta ẹ èlé ó fún yín gbà àwọn táwọn alẹ́ báyìí ẹ máa ranjú lélẹ̀, kò sí nádà àfi salary tá a gbà nìkan.
Bọ̀bọ̀, dúró. Tí bá gbọ́ ẹ lágbọ̀ọ́yé, àlàyé ò kì í yaṣu fún ẹ̀yin tí ẹ̀ bá ṣiṣẹ́. Àwọn ará àta nìkan ló máa ń náwó fún.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Nígbà tí o ti wá mọ̀ bẹ́ẹ̀, kí ló wá ṣe sí?
Kí ni mo fẹ́ ṣe sí? Ṣé bóun ló lówó ẹ̀? Ó tó bá wó lówó ló ń fowó ẹ̀ ṣe.
Ẹ kọ́ tó bá wọlé ló fowó ẹ̀ ṣe, but àyè tẹ́wà lára àǹdẹ̀ náà, ó yẹ kẹ́ fine bí ara yẹn, à ń bọ̀ sí bọ́ sí, ṣe bọ́ mọ gbọ́n ni ìwọ, ṣe bí gbòòrò ni ìwọ, ṣé kò yẹ kó ti wá nǹkan ṣe sí ni? Bọ̀bọ́ yẹn bó ṣe wà yẹn, gbàgbé, mi ò tí rí ọmọkùnrin náà tó yẹ pé ó lówó lọ́wọ́, ó máa ní àwọn ọ̀nà kan tó yẹ pé ẹ máa gbà mú tẹ́lẹ̀ máa gbà rẹ jẹ, tó dẹ̀ yẹ pé ó máa legit pa.
Jẹ́ kò yé mi.
Ó ti jà sí náà. Ó dà, jẹ́ kí n gbé ẹ débẹ̀ tán. Bó ṣe wà yẹn sìn, àlàyé yẹn kòsíkòsí, ó máa like obìnrin tó bá gbé yẹ̀ wò. All you need to do is bá wọ́n mọ lẹ́lẹ́kun wá bó ṣe máa weave ẹ̀ in, you understand? Tó bá ti wọ life ẹ̀, bọ́bọ́ á máa bìzà fọ́mọ, tó bá dẹ̀ ti ń bìzà fọ́mọ, á máa kan àwọn àmì báyìí. Àbí kò like obìnrin ni?
Ó like obìnrin bí olórí burúkú ni. Ó like obìnrin fọ́, but mi ò ronú lọ síbi tó ronú lọ yìí o.
Ah,
Ah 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 ah.
how come? How come?
Tá bá ṣe kí ni ó máa work. But there's just one issue I am having.
Which is?
Mi ò lóbìnrin kankan tí mo fẹ́ gbé fún ọ. Mi ò, I no sabi ẹni.
Ẹ ṣé wàá yẹ kí yẹn jẹ́ problem ni? Kò yẹ kí yẹn jẹ́ problem ní bọ̀bọ̀. Òró ló fòfó ń ṣe oní kò jẹ́ dáadáa kí iṣẹ́ kí ni mo gbà. I go organize the babe, I go link you up with am. Ìwọ lọ́dọ̀ máa mú bí máa ṣe kí ni máa gbé wọnú ilé, ọ̀gbìn wọ life bọ̀bọ̀ aláyé, you understand?
O máa organize obìnrin. Ó ti tán. Fi ìtókùn lẹ̀ fún mi.
Láì sáàárọ̀ kùtùkùtù, ogun wọn sàn gbọ́ fù sí àní àwọn ológun tó gbé náà mì. Ó ga o. Ah, bó o ṣe ń lọ ò lè bóde pàdé ọ wàá gbọ̀n kankan lẹ̀ kò lè ta ló kù sí ọ̀wọ́lé náà ṣó ṣe dáadáa?
Mo ṣe dáadáa sà.
Farabalẹ̀ wá báyìí ọ̀yá.
Ẹ ṣe sà.
Yéé gbọ̀n, yéé gbọ̀n, wọ́n mọ̀ pé ogun agbígbọ̀n nìyẹn fún ọ.
Mi ò gbọ̀n sà. Ẹ ṣe.
Àmọ́ gbọ́ yá ọ̀yá gbà báyìí ọ̀yá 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 ọ̀yá. Ayé mo jẹ́rìí CMS yóò fi wèrè sí ọ ni. Ah,
Èmi máa mú mi sà.
ọmọ ní olúmọ̀rí lábẹ́òkúta láì sáàárọ̀ kùtùkùtù.
Àtẹ̀mí náà.
Bóòlù wà wá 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 yìí.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣe. Ẹ ní sùúrù, 2,000 ẹ máa lè rí gbà kó pọ̀.
Níbo ọ wà mọ́láyé ẹ̀ nìyẹn.
Kó pọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi ná.
Irọ́ fi kókó márùn márùn ni.
5,000, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ṣe ń fọ̀.
Ọ ti wá mọ́nù, ó ti dolú fi mọ́nù, ó ti ń gbórin òṣùpá, ó ti dolú fi mọ́. Márùn má ṣe bẹ́ẹ̀, mi mo ní òbí mọ́ pọ̀ nígbà tó fètò sí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá má ṣe báyẹn.
Ta ló yẹ kó tún lọ́nù yín ná?
Àtẹ̀mí, àtẹ̀mí.
Àtẹ̀yìn àtẹ̀yìn kí ni tẹ́ ẹ wọ jálápá tẹ́ ẹ wà hóhó.
Very dull. You're very dull.
Òun ló lọ sùn. Dájọ́ ìjọba sọ.
Lélẹ̀
Ẹ̀kẹ́ ká kọ́kọ́ mọ̀.
Ṣé tí wàá kè sá?
Yeah, I'm okay.
Sir, mo ṣe What foolish job are you doing?
I'm doing my job. CSO.
CSO tó níbọn. Orí ò pé. Ṣé torí mo ti respect ẹ? Jẹ́ kó rí ẹ pé ṣá. Jẹ́ kó rí ẹ pé ṣá. Ọ̀gbẹ́ni. Mo ní kò sọ fún báyìí.
Ẹ dúró dáadáa kó bá wọn sọ̀rọ̀. Ṣo fẹ́ kẹnu bọ̀ wọ́n lẹ́nu ni?
Ẹ kí n tiẹ̀ bẹ̀. O mọ bó ní problem tí mo ní bí.
Ìwọ kan ní problem nínú ilé yìí. No, ẹ sí ẹ̀sùn ẹ wò náà.
Order!
Ẹ kò dàgbàsókè, dàgbàsókè.
Ṣé wọ́n ti ń mà tó ń gbé níbi ẹ̀gbẹ́ lẹ́mi tí mo sọ fún yín wípé ẹsẹ̀ wípé ó ṣẹ́ ó wà lọ sẹ́yìn ẹsẹ̀ tó fèsì wájú báyìí. Ẹsẹ̀ mọ́ mi yóò bá yàrá ìjà ẹ̀sùn kò gbé ẹnu ẹ̀ dákẹ́.
Ṣé kò má ṣiṣẹ́ ni?
Iṣẹ́ ìwèrè wo ló ń ṣe?
Ta ló ní problem Ọlọ́run?
You want peace? Ẹ̀mí tí mo ṣe sọ̀rọ̀ káwọn olóyè burúkú ìfẹ́ interrupt. Ṣé ní ẹsẹ̀ tó lọ síwájú?
Ah God.
Ṣàdédé kò jí láàárọ̀, ó dẹ̀ mú change, ó dẹ̀ fèsì ẹ̀yìn.
Ẹsẹ̀ mọ́ mi. Múlẹ̀.
Ẹsẹ̀ yàrá ìjà ẹ̀. Ẹsẹ̀ kọ́ yí ni àmọ̀. Wọ́n á gbé kiri, wọ́n gbé kiri, wọ́n ti gbé lọ sọ́sítì.
Kí wá ní kókó ọ̀rọ̀?
Ó dẹ̀ jẹ́ sọ̀rọ̀ tó Fi mí lẹ̀ náà.
Kí ni kókó?
Order, order.
Kí ni kókó?
Respect.
Ṣe rí ẹ̀yin sí ẹ̀sùn àgbáyé ò tó lé, ẹ̀ ń da gbogbo ẹ̀rú ni.
Èló wà ní?
Kí ló tẹ̀ wò mí? Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ẹ fẹ́ sọ náà ni.
Okay.
Ó kéré fún yín gan. 1.1.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Kí ẹ̀rọ pa wọ́n ni?
Kò tí kú.
Wọ́n sì máa kú.
Kí ló dé ṣọ́ọ̀lù fẹ́ pa ni?
Ikú oró ni.
Kò ṣe kò lè kú.
Order!
Lásán lónìí.
Order!
Ẹ wọ́n lọ jọ.
Hold, hold. Yes, sir. Mo níbi tó ti ń to egungun, àwọn tó ń wá apá, adìẹ kan ló máa ná wa 7.5.
Burúkú ti ṣògùn ṣọ́ọ̀tì, yóò bàjẹ́.
Spending.
Sir.
Máa fún ẹ ní owó tí wàá lọ fún wọn.
Ní sùúrù.
It's nothing. It's nothing. Okay.
Iwájú orí wọn báyìí. Ṣe ló ṣí lọ sẹ́yìn.
Wonderful. Wonderful.
Egungun ló wọ̀ báyìí.
Jesus.
Gbogbo eyín wọn báyìí.
Ah.
Sir, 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 Daddy of Lagos.
Yeah.
Èmi ò ní ìdíye tó wù mí.
Okay.
1 million.
DJ YK, ẹni tó rí ẹ̀ sí, ẹ jẹ́ kó máa lọ. Tẹ́ bá revive wọn gan tán survive, wọn ò lè rántí nǹkan kan mọ́, wọ́n máa gbàgbé nǹkan wọn, ẹ jẹ́ kó máa gbàbẹ̀ lọ.
Spending, wọ́n need 1.1.
Bẹ́ẹ̀ni.
Ìwọ dìde náà, ìwọ ló ní ìdí 1 million. Bẹ́ẹ̀ ni sà, mo sà. Tó bá ti wọlé, ìrọ̀rùn ní ọ̀bàdé o, àṣìṣe àtẹ̀mí kò sà.
Ẹ bá bí, ẹ bá bí.
Tá ń gba bẹ̀tẹ̀ lẹ́sẹ̀ rẹ̀.
Sọ́n ti mọ̀ pa rẹ̀ yìí ti pọ̀rọ̀ àpọ̀ àpẹjọ. Tí n bá san yín gbà tí.
Ẹ padà tí bá fún àgbà ni wọ́n ṣe bọ́ gba abẹ́rẹ́ ẹ̀sìn ni. Àwọn ọlọ́mọ bá sára àwọn ní kí n góòlò ni.
Ní kíni? Ní kíni? O ibi ló bá mi. Ẹ lè ní pé kó wọlé.
Ẹ̀rọ dákun farabalẹ̀ sọ gba fọ́ọ̀mù kó tó wà ní tó ń wo bí àbíkú ọmọ.
Fọ́ọ̀mù orí burúkú mi.
Ìtọ́ ọba gbà ní kó jẹ́ kí n mọ. Tó gbé sílẹ̀ rẹ tó fi rẹ̀ sí nígbà bí ẹni pé arọ sọ fún ọ.
Ẹ wò ó. Tẹ́ ẹ bá fi lè sọ̀rọ̀ kọjá tí n bá fún yín nígbà yá ẹ mọ̀ gbàdé ẹ mọ̀ gbàgbé pòlùsì òbí.
Ìgbà tó kọ́ ni máa ń sọmọdọ̀ kó dé pampasì wà ní tọ́jọ́ tó ń gbàndò orí tó dé fìlà bí wèrè tó bá dáre ń wò.
Kí ló ṣe ọ́?
Àwọn wà lẹ́gbẹ̀rẹ̀ tó ọmọ fàràyàn tú.
Mo ṣe wá wẹ̀rẹ̀ ní mi ò tí n bá fún yín gbà yá.
Wọ́n bọ̀ dábẹ́kúta wọn ló fún gbàyà.
Tí n bá ra yín gbà yá orí àpẹwò èmi ni.
Gbọ́dọ̀ nǹkan lọ sọ lẹ́ẹ̀mẹ́ta. Ó ṣe wọ́n
Ẹni yẹn súnmọ́ ọgbọ́n bí iṣan ọrùn. Tó yẹ wọ́n pa.
Control yourself! Control yourself! Control yourself!
Hey, order, order,
Kọ́ lásẹ̀ lájẹ́ kéèyàn wọlé.
Kí lẹ pé?
CS.
Operation ni.
Ṣé o kọ́ yín tó nù ní? Ṣé àti pẹ̀lú súnà rẹ̀ sí mi?
CSO, Chief Security Officer.
Ẹ wò ó sẹ́rí gbogbo eléyìí tẹ̀ ń sọ wọn àpárá yín lẹ̀ ń sọ sí. Èmi lẹ fẹ́ rẹ́ jẹ, ṣebí mi ló yẹ kí n kọ́kọ́ wọlé, sóun ló yẹ kọ́kọ́ wọlé.
So fi táàgì ọ̀run. Tọ́wọ́ ara yín tó wá kẹ́ ikú kọ́ra.
Order!
Kóòtù la wa.
Who are you? Kí ló wá wá?
Ẹ tún mi bí lẹ́ẹ̀kan sí i.
Who are you? Kí ló wá wá?
Ẹ tún tún mi bí torí awítánẹ́sì ẹ kórun gbọ̀njọ bí.
Who are you? Kí ló wá wá?
Sẹ́yìn tẹ́ bá tún sọ tí n bá ra yín gbà yá, ẹ mọ̀ gbàbẹ̀ produce òbí
Yeah?
Ìtí máa bí mi inú gangan nù.
ni.
Ìtí máa bí inú gangan nù kọ́ máa sọ wípé ọ̀fẹ́ fún yẹn gbà yá. Mo sọ orin tó ń kó átẹ̀mù tó kọ látàárọ̀ náà nù. Nígbà tí wàá sọ̀tù ká àbànújẹ́ sórí. Sọ yẹ kó sọ kóòtù gbá CS létí.
Ẹ pa lọ́lọ́ sọ, o fẹ́ máa mú mi bú. O fẹ́ máa wá èbú sí mi
Èmi ò bú ọ.
Lára torí awítánìsì ò síwájú bí ọpọ́n fa kébọ̀dì aláyọ̀jú náà kọ́kọ́rọ́ gbági òsílẹ̀kùn mọ̀ kí ló gbá mú, kí ló sọ, kí ló gbá mú.
So ti wá parí sí òtítọ́ tó ń datọ́ lẹ́nu aláìmọ̀kára aláìmọ̀lẹ́sì aláìmẹ̀tì ọwọ́ tó gbé kalẹ̀ tó gbé tí gbé tó ṣe mú fo bí òbọ̀ tí ń wòrà ara tí wòrà dáadáa.
Kò parí, kò parí, kò parí. Tún sún mi bú, sún mi bú ní kíni.
Wọ́n wá gbé bọ́ọ̀lù gbé tí ọ̀bọ̀ra, wọ́n wá gbé lórí kò sí nǹkan àǹfààní tí ó sì lára rẹ̀ oṣù káàbọ̀ ìjọ tó oṣù sórí wọn kọ́ nílé ọwọ́ nínú di apá ọwọ́ agbábí tó ti padà dé tó ọba kọ́ lọ sí lára ọwọ́ padà.
Kó padà sí ọ lẹ́nu, kó padà, kó tún padà sí ọ lẹ́nu, kó padà sí ọ lẹ́nu.
Kí ló tẹ̀lẹ̀? Kí ló tẹ̀lẹ̀? Kí ló tẹ̀lẹ̀? Kí ló tẹ̀lẹ̀? Ẹyọ kan ní gbogbo ọ̀rọ̀ yìí jáde lẹ́nu ẹ̀.
Ẹ dẹ́kun, ẹ dẹ́kun, olúwa mi, mọ̀ wá gbó, ẹ jẹ́ ń wá gbó, ẹ má jẹ́ ń kú báyìí tọ́rọ̀ bá pọ̀ nú mi.
Máa yí ẹ lọ́rùn, máa pa ẹ́.
It's not thank you.
Tí èso tó yọ tó tí èso wèrè tó mọ kọ́kọ́.
Ọmọ rẹ èèyàn ṣàánú rẹ o, ìwọ tó ṣe wájú wájú bí ẹran
Don't talk to my profession.
Lọ́rùn tó ẹgbẹ́
gbélá tó wá sí bí ètí àfi sálá fún.
Don't abuse.
Ah, orí mọ̀ jọ lónìí o, orí yóò bá burú fún Ọlọ́run rẹ̀.
Ẹ sórí ẹ̀bà wa yọ kí ló ṣe rọ́bà lórí olòsí olóṣùkà bí ẹ̀kan káfíńtà aláìwúlò fúnra rẹ̀ tójú rẹ̀ tó bí omi inú àmù ó ní kó sí.
Ah, ah, tún sọ olùsí abẹnú bí ọ̀sọ̀rọ̀ ìgbèjò. Daddy of Lagos, ojú yín mo tì, wàláhì ojú mu yín mo tì.
Ẹ dá mọ́ forí burúkú jẹ̀ wọ́n láyà.
ló bá wa.
Èèyàn mọ́nà káàká olóorun
Mo ní àlá kan, aláwọ̀ burú pọ̀. Ah, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ni ọ̀pá mi.
pẹ̀lú yóò máa ká sí ara rẹ̀
Ah, tí n tójú oorun dúdú.
olóorun ẹ̀sẹ̀ ayé rẹ̀ yọ ni.
Ẹ wò ó kọjá àfaradà, ẹ mọ̀ dolo burúkú lóhùn. Ẹ wò ó, ẹ wo èèyàn mi, ṣé ń gbọ́ mi?
Olùsí
Ẹ má bínú pé mo tún fò ó tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yìí.
Sọ́kótó bọ́ wá ọgọ́, sọ́kótó bọ́ wá.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ sọ tẹnu mi.
ẹjọ́ sọ tẹnu rẹ̀ ọgbọ́ sẹ́mi ní.
Tẹ́ ẹ bá fẹ́ wò yẹn, dákun, ẹ máa tẹ́sítì wọn wò. Àní sórí ibú wèrè oníkàn yẹn, wèrè oníràn yín, wèrè oníràn yín.
Báyìí gbó ìyí tí mo sọ nù ẹjẹ́ àmọ́ ọwọ́ ọpọlọ owó tó máa wọlé olówó.
Ẹ̀hẹ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
Ọjà.
Ṣé ń gbọ́ mi dáa? Ṣé ń gbọ́ mi? Ẹ dákun. So bó ṣe gbá mi bẹ́ẹ̀ náà mo wake up látọjú oorun.
Ọfọ ọfà kò gbé ẹnu. Òyìnbó lọ sọ
Alá ni o, ó kọjá bí bẹ́ẹ̀, ó kọjá àfaradà, ó kọjá àfaradà.
abiyamọ abiyamọ kọlọ mi ìgbẹ́ kúkú olójú rẹ̀.
Mi ní parọ́ fún yín. Ah, so lọ́wọ́ kan dé, mo sì dìde. Ah, mo sọ pé fọlọ́run, mo gbégbá ọpẹ́.
Ọlọ́run ṣeun, ọmọ mi ò kú.
Nígbà tí ń wá jáde sọ̀rọ̀ yìí, ẹni kí náà sọ fún mi?
Kí náà sọ?
Wọ́n ní kọ́rọ̀ yìí tó lè lójútùú, kí gbogbo nǹkan tó lè dáa kó má dojúrú jù báyìí lọ. Wọ́n ní lọ mú 500,000. Kí ló há yín lẹ́nu àbí ẹwọ́ wèrè mọ́ tirẹ̀ ni?
Irú oorun ìyàwó ló sun oorun òsì òsì lọ́dọ̀ yàgbé kọ́ sọ̀rọ̀ tí ó sàǹfààní sáà lọ lórun orí ibú tó sùn lẹ́kùn tó wá kọ̀ 500,000 ó sọ kọ́ lóògùn tó ọ̀bọ̀dé bóyá yẹ́lò àbí rẹ́ẹ̀dì
Kí ló kàn ọ́? Dákun, ṣé mo fẹ́nu rẹ sọ̀rọ̀?
Ọjà.
oògùn lọ́wọ́ àkówá sáàrin tí bàbá àbísẹ́ ní báyọ̀ náà.
Hello? Yes. Order.
Olówó fẹ́ kí ni.
Owó bá tó bá sọ ní ọ̀sọ̀ èmi wọn àgbà bẹ́rẹ̀ mi tèmi àti lọ́wọ́jọ mú àlọ́ ni.
Ẹ jẹ́ kí n
Daddy of Lagos, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹ o.
Daddy of Lagos, Daddy of Lagos, Daddy. Ah!
Daddy of Lele, dọ́là màlẹ́kọ̀ọ́ lẹ̀.
Orílábí ó ti délé mi lénìí.
Ẹ́ orí kí lẹ pè?
O ò sunkún bọ́ta, wà rẹ́rìn bọ́ta ni.
Níbo?
èmi
Dọ́là dọ́là rí àti àtowó Nàìjíríà. Wọ́n ló ní.
Daddy of Lagos, ó ní sórí ibú,
Wọ́n ló ní.
Níbo?
ó ní dààmú, ó ní sẹ́rí, ó ní tìjẹ́.
Lérí èlò?
Ah, mo soríire.
You can go. You can go.
Mo rò pé wọn ò lọ ìyá náà jẹ́rí lọ́ọ̀yẹ̀.
Ìmọ̀ lọ́pẹ́ tó yẹ kí n dá.
Orí rẹ̀ orí ẹjọ́ ní ìwé rẹ̀ balẹ̀ ẹ lórí ìwú.
Ẹni bo ẹgbẹ́ mi kalẹ̀, ẹgbẹ́ mi kalẹ̀, ẹgbẹ́ mi kalẹ̀, ẹgbẹ́ mi.
Tá a bá pa gbéagbé aparó, tá a bá pàlùkò àlùkò àpòsùn, tá a bá po dídẹrẹ́ onídẹrẹ́ a pẹ̀lú kẹfun. Fara tí ń farayọ́lá, má farayọ́lá mọ́, bẹ̀rẹ̀ sí ní máa gbére tèmi wá. Agbe gbọ́, àlùkò gbọ́, lèkélèké gbọ́, onídẹrẹ́ sáré tètè kó o gbọ́ mi, ire mi dà, ẹgbẹ́rẹ́ wá fún mi.
Ọjọ́ àbá pẹ́ẹ́gùn lẹ́gùn jẹ́. Ọjọ́ àbá kòwò lówó kún yìmùyìmù. Ìràwé kò ní kẹjọ rẹ̀ kó súnà. Ọ̀fàgìrì, ọ̀gbàgìrì, ọ̀gbàgìrì, gbogbo ẹ̀yin ògìrì, ó yẹ wá gba òrìn àjò gírígírí. Ewì àlèkè.
Tètè kò gbóhùn mi o! Àlùkò sáré tètè kò gbóhùn mi! Mo múra, mo múra, mo múra, mo mú jẹ làpárò òkè. Mo tún ti mẹ́tùtù èyí jẹ. Ire gbogbo ọkọ máa wọlé tọ̀ mí, tọ̀tún tòsì ní kí ẹyẹlé mi kó fi máa kóre látòní lọ.
Ire wájú, ire ẹ̀yìn, ire ọ̀tún, ire òsì ní kó máa jẹ́ tiẹ̀.
Ẹ tán kò, owó mi dà.
Ajé o!
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ajé, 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 ẹ̀yin ẹ̀tọ́ kò, ẹ ṣeun, ajé, ajé o ṣeun, ajé, ajé, ajé o ṣeun, ẹ ajé, ẹni ni o lọ.
Ọgbọ́n
Ọ̀rẹ́ mi ò mú.
Kí ni ìtumọ̀ yẹn?
Ah, ṣáà máa gbádùn.
Ọmọ òkè mo kì í fẹ́ mọ tí bọ́ tí bá ti rí ẹ̀mí mọ̀ bí á mú iyọ̀ sí ẹ lọ́rùn ni òfin máa ń gbé gbẹ́ni.
Ṣé o ti gbàgbé pé wájú mi ló wà ní?
Ṣọ́ọ̀kù máa fara pamọ́ fẹ́ni tó bá sí.
Ọ̀rẹ́ ti yé mi bó ṣe wà mú mọ̀ kó ṣe ń lọ sórí 20.
Actually, tó bá fún mi, mi ò ní kọ̀ sí ẹ lọ́wọ́. Ó ṣàmọ̀ tí bá lè pa ìgò lẹ́kún lójú ẹ̀ ṣojú ara àtà ní ti.
Ó ti yé mi, ṣé mo pé wọ́n ló dá mi lókòwò torí tiẹ̀ mo ṣe ṣí bísò tó bá ṣe wùn ẹ́ ni kò ṣe kúkú kó máa mú ó ṣe kúkú gbé freezer.
Ọ̀rẹ́ ò lè dùn mí, akitan ní mí, àjọ wà ní.
Àjọkẹ́.
Nǹkan ṣe rí kíkó nìyí. Ẹ̀yìn ìyá mi.
Bá mi lọ mú kinní wá fọ̀rẹ́ mi. Kí ló tó ń wojú mi bẹ́ẹ̀ ni?
Gbélé sọ̀rọ̀ torí àwọn tó bá ń wọlé kọ́ mọ̀ máa kà fún yín.
Àbí èṣì ṣe ń gbọ́.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló dé tó ń ṣe báyìí? Ọmọ jẹ́jẹ́ ni mí o.
Mo mọ̀ náà.
Wò ó, ìta ń sọdùn.
Mọ̀dán, ńgbà máa sì fíríjì yìí bá kékeré bẹ́ẹ̀ mọ́, àwọn ńlá ńlá báyìí ló.
Ẹ kò sí problem. Ṣé tó ń wọ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹbí instead of méjì á jẹ́ ẹyọ kan, instead of mẹ́rin á jẹ́ méjì, àti ẹ̀ tún reduce count ẹ̀.
Nǹkan tá a máa rí wọ̀ sí nìyẹn. A ní kí ló ṣẹlẹ̀ gangan?
Má bínú, Pati Aisha. Èyí tó ń bá mi sọ lórí fóònù yẹn kò possible. Ó ṣe máa sọ pé ò ní raṣọ. Ọmọ tó ń bá yàn ṣe lọmọ yìí, ẹ́ èèyàn jẹ láṣọ èèyàn, ó ní láti raṣọ o. Mi tiẹ̀ fẹ́ gbóní láti raṣọ. Àjẹjọ máa débẹ̀.
Ah ah, Bùnmi, stop now. Stop it now. Ah ah. Bí ìgbà téèyàn bá mọ̀ mọ̀ ṣèyàn ni. Ó mọ gbogbo bùkátà tó yí mi ká, ó mọ gbogbo gbèsè tó wà lọ́rùn mi. Ó dẹ̀ ní pé kí wọ́n máa raṣọ àìṣà kan. Ṣé kí n máa ṣe kọjá àyè mi ni? Èmi ò lówó o. Ó ní party ṣe party ẹ̀.
Ọ̀ mo understand ẹ̀. Mo jẹ́ mọ̀ pé wọn náà kì í ṣèyàn bẹ́ẹ̀ ká ló lówó ò ní sọ bẹ́ẹ̀. Ṣé bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ gbèsè, aṣọ ló ń bò ó. Aṣọ ló ń bò ó. Ó jẹ́ ní bọ́bọ́ kan tó lè help ẹ o. Yeah, Daddy of Lagos ló ń pè.
Daddy of Lagos ní ìlú Èkó yìí.
Yeah.
Èmi ò gbọ́ rí o, mi ò dẹ̀, mi gbọ́ mi mọ̀.
Ọ̀dọ́mọdé olówó ni. Àwọn tó jẹ́ wípé lára àwọn tó máa ń fowó ṣàánú tí wọ́n tiẹ̀ kí ń wẹ̀yìn wò, ara ẹ̀ ni wọ́n wà.
Mi ì dẹ̀ tí gbọ́n pa ẹ̀ o.
Èmi náà mọ̀ tẹ́lẹ̀ ìgbà tí mo ní accommodation problem ní lady kan introduce ẹ̀ sí mi. Kò ní believe pé kò tiẹ̀ lọ́ mi nífun rárá rárá. Tí mo ṣe ń try àti explain, iye kan báyìí ló ṣe landlord ó ṣe kí n má worry, èló mo ní 300,000 kíní kan, ó jẹ́ fún mi ní 500,000.
50K.
Kí ló ń ṣe ẹ́? I said 500,000, ₦500,000 cash. Kò ní kíní kan fún olówó kíní kan, ó jẹ́ fún mi.
500K.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ok. Ìgbà tó fẹ́ ṣe é, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé kò tóbi jù? Ó yẹ ẹ̀ náà. Then over the night, ìgbà tẹ́fẹ́, ẹ̀ mélòó lẹ lọ ẹ̀ẹ̀kan, ẹ̀mẹ́ta, báwo ló ṣe gbọ̀n ẹ́?
Wùnmí, kí ló ètò rí báyìí?
Báwo?
Ṣé ò kí n gbọ́ pé who go help you no go stress you? Ṣé bí àwọn tó máa ń ké ẹ ọ fẹ́ ṣe nǹkan kan ló ṣe ti yẹ ọ̀ ní kankan olówó gangan gangan, wọn kì í pariwo, wọn kì í gbẹ̀jẹ̀. Kò tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀, kò ṣe ń ta níyàn ò stress mi tí ò bá ṣe owó tó yẹ kó máa pe irú èèyàn bọ̀dà sọ wípé mo lọ lé fún bọ̀ ni kò sọ anything nípa nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kàn fún mi lówó dẹ́ni.
Ẹ kí ló wá ń dúró dè? Ṣé ẹ contact?
Mi ì ní contact ẹ̀, Island ló ń gbé, mo lè sọ address ibẹ̀ fún ẹ.
Kí wá? Ẹ no problem, ó yá.
So you just go there. Kí ló dé tàbí ń gbọ̀n báyìí?
Ó tí kò ní gbọ̀n.
Gbèsè ló jẹ́ òpààyàn.
Ẹ mo ti pààyàn báyìí. A ní o ṣe contact àbá address àbí kíní dẹ̀ ni.
Kí ló dé torí bá jẹ́ lẹ́yìn eléyìí?
Nọ́mbà máa fún ẹ 10.
Ọ̀rẹ́ mi, o ti ready. So kí ni ló ń gbé Island tó bá dé, I think is jẹ́ kí n check it.
Nọ́mbà. Ẹ àní o tiẹ̀ kọ́kọ́ ṣe contact. Ah.
Èmi ò ní contact ò bọ̀ tó bá ti délé ẹ̀.
Àìná, tó bá rí gbogbo òrìn tí mo rìn léni, níṣẹ́ ni gbogbo ara kan ọ̀rọ̀ mi. Ah! Gbogbo ẹsẹ̀ ló ń kan mí.
Ó mà wá ga o. Irú wàhálà wo ni àwọn ìjọba wa wá ń kó wa sí báyìí? Tó kàn ń fún wa ní iṣẹ́kíṣẹ́ ṣe báyìí. Ó mà wá ga o. Ṣé wàhálà yóò wá pọ̀ jù báyìí? Èyí owó epo, wọ́n máa fowó lé. Epo ọ̀hún gan kò tún ní sí. Ó mà wá ga o.
Èmi mọ̀ pé àṣẹ ayé wa, ìlú la ṣìyà.
Àìná, ìlú bámúbámú ni gbogbo àwọn ìjọba wa ń lù. Wọn ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkankan. Àwọn yẹn.
Alẹ́ nílé, à ń sunlẹ̀. Aníyànlé, à ń jàtẹ̀. Alépo ńlé, à ń jọ̀fun. Báwo ni ọmọ alápatà ṣe máa jẹ egungun ẹran? Èmi mọ̀ pé ìlú yìí ò lè dà mọ́ láyé.
Wò ó, ṣé kí n sọ kọ́kọ́ fún ẹ? Èmi mọ̀ pé ó dijọ́ tí àwọn ìjọba wa bá gbà láti jẹ́ kí a hu ìwà tí wọ́n wù fọ́ba àlùjọgbò tí ó bá fẹ́ dáde ìdẹ. Wo, ìgbà yẹn nílùú máa rójú ló máa ráyè.
Ah. Wo, títí tí Jésù máa fi dé, wọn ò ní lè lùlù ṣàwòrìdẹ kankan. Kí ló sọ yìí? Ṣé òun wá èmi ni? Ìyẹn ò tiẹ̀ jọ rárá, má tiẹ̀ lọ bẹ̀ rárá.
Kí ló dé?
Ajé kò possible.
Kò possible.
Wo, ìlú yìí ò lè dá mọ́. Kò síyàn tó lè bá mi sọ. Ìlú yìí kò lè dá láyé. Lè dá mọ́.
Àìná,
Ó ti bàjẹ́, ó ti tú.
Àìná, gbogbo wa la mọ̀ pé ìlú ti bàjẹ́, àmọ́ àdúrà náà la máa máa gbà kí Ọlọ́run tiẹ̀ wo kó bójú wolẹ̀ kó ṣàánú fún wa. Ìlú yìí ti bàjẹ́ kọjá kọjá àtúnṣe. Ẹ́ àbí mélòó lèèyàn tiẹ̀ fẹ́ sọ gan? Wo Àìná, ìyẹn kọ́ ló bá mi lọ́wọ́ yìí o. Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ Àìná, ṣó mọ ìlú ibi tí wọ́n ń pè ní Lẹ́kí ní ìlú Èkó yìí?
Lẹ́kì. Sórí Lẹ́kì gangan gangan, Lẹ́kì yẹn gangan gangan, òun gangan gangan lójú Èkó. Òun gangan lójú owó. Ah, níbi táwọn ọmọ mi, àwọn ọmọ ajítẹwó, àwọn ọmọ ajínáwó, àwọn ọmọ afúnimáwo bẹ́ẹ̀ níbi tó ń gbé tó ń rìsáìtì ṣóun wá èmi ni. Ah, bọ́lás.
Bọ́dú bọ́dú Àìná, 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 má dorí mi rú o. Ṣé wípé Lẹ́kí ò jìnnà síbi iṣẹ́ mi tí mo wà yẹn?
Kò jìnnà rárá síbi iṣẹ́ ẹ, kò jìnnà rárá àtọ́, ìtòsí ibi iṣẹ́ ẹ gangan gangan ló wà. Ah, ah. Kí ni ìwọ fẹ́ lọ ṣe ní Lẹ́kì? Àwọn tibítibí wọ́n ti ń tàn ẹ́, wọ́n ń tàn ẹ́ wá, wọ́n ń tàn ẹ́, wọ́n náà fẹ́ máa tàbẹ́là lọ. Kò sí wàhálà.
Gbẹ́nu sọ́hún, gbẹ́nu sọ́hún, gbẹ́nu sọ́hún, má sọ bẹ́ẹ̀ mọ́.
Okay, okay o.
Mi láìkì mi ò nífẹ̀ẹ́ sí bó ṣe ń sọ̀rọ̀. Jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún ẹ. Àtijọ́ tó ti kì mí nílọ̀ pé gbogbo àwọn ọmọkùnrin tó wà ní ìlú Èkó yìí ọ̀ ń ṣọmọ gidi.
Wọ́n á jẹ́rùn.
Àtijọ́ òun náà ni mo ti fi ọpọlọ sí pé mi tiẹ̀ ní wúwàkúwà bí pé mo máa rìnrìn kùnrin kan pẹ̀lẹ́ ẹnì kankan.
Níbo?
Jẹ́jẹ́ mi ni mo wà ní ibi iṣẹ́ ni ọ̀gá mi wá bá mi pé òun fẹ́ rán mi níbì kan. Ló bá dáhùn pé ṣé mo mọ ibi tó ń pè ní Lẹ́kì. Mo kọ́kọ́ wò pé Lẹ́kì, àmọ́ mi ò fẹ́ ṣẹ̀sìn ara mi níta gbangba. Èmi náà bá ní mo mọ ibi tó ń pè bẹ́ẹ̀. Tí mo mọ̀ pé mo ní Àìná ńlé, mo ṣe ń bi ẹ́ pé ṣé Lẹ́kì ò jìnnà kí má lọ ṣẹlẹ́yà.
Ó ti yé mi, ó ti yé mi. Ìwọ gan ya ṣe fẹ́ kó mẹ́nu ẹ̀ sáré follow up.
Èmi mo yá tẹ̀lé. So kò jìnnà rárá.
Ìwọ náà ti dọ̀gbọ́n ni. Kò jìnnà rárá síbi iṣẹ́ ẹ̀. Ah, ìwọ náà ṣe bẹ́ẹ̀ ni pé ó mẹ́nu ẹ̀, ó sáré follow up. Sí wàhálà, ó make sense bẹ́ẹ̀ náà.
Àìná, bọ̀ kí ló tó ṣe jẹ́ gàrí ló mu? Ṣé kò sóúnjẹ ńlé ni?
Ah, oúnjẹ kúkú wà nílé, mo ṣe ọbẹ̀ yọ̀, so ó wù mí kí n jẹ gàrí ni o. Gàrí ó wù mí kí n lọ Ìjẹ̀bú.
Àìná, Àìná.
Ah.
Daddy of Lele, Daddy of Lagos.
Ẹ mọ́mì, ìyàgò àtúbí ẹ̀ tí ì lọlé ni, kí ló dé ọkọ yín ò bá yín wí?
Mi ò lọ́kọ, ohun tó ń lé mi náà ló gbé mi wá bí.
Kí sọ́pọ̀ ni yín ni, abọ́ tẹ́ fi sẹnu pómú, ọ̀nkú sí òsì torí yín pẹ̀ka, kí ló dé?
Yọ omi rọbí lọ́sítà ni.
Ń rọbí. Òbí láyọ̀, àǹtí ń hòhò, kí ló dé tẹ́ ẹ kó tán bí adìẹ búrẹ́là ọdún? Sí òsì kẹ́ ẹ fowó ni. Kí ló dé àǹtí oúnjẹ kan kí lẹ̀ wọ́n?
Mo fẹ́ sanwó school ni.
Kí ló tó drop out?
Mi lè drop out, final year mo wà.
Àmì ẹgbẹ́ tó drop out lójú kínní.
Ẹ má jẹ́ drop out, ẹ jọ̀ọ́.
Àǹtí tẹ́ ẹ wọ pátá wálé ẹ ti fẹ́ tọrọ owó. Kí ló dé? Ẹ wá ṣetán bí adìẹ búrẹ́là tí wọ́n pa lọ́rọ̀ aṣọ ọdún. Kí ló dé? Ẹ wo tán wọ́n sì ní jákìtì bí ẹsẹ̀ wèrè.
Wọ́n láti ń gan pọ̀, kó lè dá náà là ń bá kiri.
Àṣé wọ́n á ṣe ọ̀dà fún iná tẹ́lẹ̀ ni? Tẹ́ wá fi kọ́mú kọ́mú kọ́rùn. Àǹtí, India lẹ́yìn kí lẹ tún fẹ́ fowó ṣe?
Mo mú wa ní problem kọ́ ló ń ṣàánú mi.
Ha! Ọlọ́run bá yín gbé. Kí ló dé olórí olóṣó?
Quadri.
Tó fẹjọ́ ṣépè fún ẹ.
Ẹ̀rù bà mí. Ó ráwọn olóṣó ni kí ni ó rà ní tó ra pátá báyìí lára sí tó máa fún lówó kí ni ó tún ti rà sóní instrument ni.
Kí ló dé? Wọ́n ní ìdòwò fún pákéjì ni.
Ẹ pákéjì ni.
Ẹ kú jókòó.
Ẹ sọ̀rọ̀ òkè ìyàwó lórí opó.
Ẹ kú jókòó, ẹ ní dààmú ní àṣẹ Èdùmàrè. Daddy of Lagos ní pé kẹ́ má bínú sí àwọn. Wọ́n lórí àwọn ogun ìpèdè mi pé ara ń fẹ́ sí mi. Wọ́n ní àwọn Wọn ò sọ bẹ́ẹ̀.
Kẹ́ ẹ padà wá lọ́la. Àwọn ò lè pín a lè pín òpònú ní ọ̀ni.
Olórí burúkú ni ẹ.
Wèrè.
Wọ́n ní pé kẹ́ má bínú sáwọn. Pípa àwọn need àti rest. Pé but kí n yanjú gbogbo yín.
Ẹ mọ̀ wulẹ̀ kúlẹ̀ mọ̀ kúlẹ̀ kọ́ lówó.
Ẹ dúró, ẹ dúró.
Alágbowó kàlà sọ sí ìwọ lólówó ni. Daddy of Lagos sí ìwọ lólówó.
Àwọn ọ̀rọ̀ dín ọ̀rẹ́ ṣiṣẹ́ olórí burúkú.
Alágbowó kà ni. Mọ́dàwẹ̀rú bẹ́ẹ̀ sì ni òfin ẹni
Nǹkan tó happen sí ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí tọ̀dọ̀ yín kí ogun ayé
Irọ́ olórí opó rè ọlọ́kọ àwọn ṣẹ̀ṣẹ̀ kú ni.
ní sùúrù Quadri.
A ní wọn ò rókù rẹ̀ sí wọn ní ọkọ̀ ní pólí báàgì ni.
Quadri ní sùúrù.
Ohun tó lé mi náà ló mú mi wá o, ó pọ̀ ní mi lóòótọ́, ohun tó lé mi ló mú mi wá.
Ẹ jọ, kí ni ogun tẹ́ ẹ ní gangan tó fi ní ìdúró?
Àwọn níyàwó àwọn rọbí ìbejì lè sí mẹ́fọ́n náà mọ̀nà ṣẹ̀ṣẹ̀ ayé ni.
Ṣé kò tó ń ṣe?
Mo ti gbogbo wọn léèrè. Wọn lọ́mọ ti ẹ̀ náà sẹ̀ ní ọmọ burúkú ni kọ́sà mọ́ pàyà rẹ̀.
Ìyàwó yín rọbí. Ẹ níṣẹ́ lọ́wọ́ kí ni yín dìde.
Ẹ fi wọ́n sọ kẹ́ tàfàlà pàtà wọ́n tà mọ́jà ń jẹ ẹran.
Ẹ wà nù ẹ wà nù problem ta ní ní Nàìjíríà.
Yóò mọ gbéra báyìí ní pọnpọn. Àwọn ní ogun. Jẹ́ àmọ̀ lọ́ta ní o.
Ẹ gbà.
Jẹ́ àmọ̀ lọ́ta ní o. Só ti tó gbọ́mọ lọ́sibítù.
Ẹ máa ti.
Ẹ lọ fọ́ pàtà.
Erugalende. Ẹ̀yin ẹ̀ta o, ẹ káàbọ̀, owó mi dà. Ajé o! Kíre, ẹgbẹ́ kẹ̀, owó ló bẹ̀rẹ̀, ọ̀dàlẹ̀. Owó mo bẹ̀rẹ̀, owó mo bẹ̀rẹ̀, owó mo bẹ̀rẹ̀, owó mo bẹ̀rẹ̀.
Yé yé yé. Ẹ takò, ẹ takò.
Màámi,
Orí tó bá lókè lọ pẹ̀lú ọ̀fọ̀ ire ló dúró fún.
Ẹgbà ẹ̀fí lè wá nǹkan sí lọ.
Kò pọ̀.
Eléyìí kẹ.
Ní sùúrù. Ló ń kó gbogbo ẹ̀ fún kí ni kó tún fẹ́ léyìí sí.
Kọ́ fi wá nǹkan sè sórí ọbẹ̀ tó bá sè.
Òótọ́ ni wọ́n ní ìfilé rẹ̀ ráìsì. Èmi ló ṣàkówó fún.
Ní sùúrù, gbogbo tọwọ́ rẹ̀ ó ti tọ́ra gbogbo tó bá fẹ́ A lè torí kó dé lónìí ká wá náwó nàkúnà.
Ó dà kò burú. Àjọkẹ́.
Kí la sì ṣe, kí la sì fẹ́ sè? Kálẹ̀ yìí wà lẹ́kọ̀ọ́ nìyẹn mọ̀ pé gbogbo nǹkan tá à ná yìí ṣé ń jì ní.
Eléyìí ìyá rẹ̀ kò ní sẹ́ kankan kù.
Jẹ́ n fi sí ìbíyà gbogbo òlù ló ní abọ́.
Gbogbo gbẹgbẹ tó ti wẹ̀ lọ́rẹ̀ yìí ni tí ó fi ṣe.
Bá mi ẹ kó fún wọn.
Ọmọ bíi tí tòwó mi ti aṣọ eléyìí fi rò fọ́ gbogbo ẹ̀ náà, ẹ̀fọ́ ìgbín gbogbo ẹ̀ náà wà ń bẹ̀. Ọ jẹun ata látàgídí atalẹ̀ wa ó tún jẹ́ tọmọ pátá sí ń ta ọ yàtọ̀ sí kíni bẹ́ẹ̀ fi lé ilẹ̀ báyìí, fi lé ilẹ̀ báyìí, ọmọ tá a sì ẹ̀ mú wa báyìí.
Èló wà lówó tí mo kó fún yín?
Ah, èyí téèyàn bá ti rówó àlejò lówó tó bá ti yàbàrà sọ́dọ̀ rẹ̀ kéèyàn ọmọ tí ó fi ṣe ni ẹyẹ lọ́la ẹyẹ lè fò lọ́kọ́ lọ bàbá mi àmọ́ tó ti bà lé wa báyìí já fi ṣe nǹkan rẹ̀.
Bá mi, ṣé kémi sọ nǹkan kan fún yín? Owó tí mo kólẹ̀ yóò tó nǹkan kan. Kò tó nǹkan táwọn kan fi ń dáná lẹ́kọ̀ọ́.
Mo dáná ẹ̀ ń fowó dáná kò sí gíní. Ẹ ti àmọ́ ẹ wo eléyìí àwọn gbọ́dọ̀ mọ̀ kí làá fẹ́ lè ṣe wa.
Mo mọ̀ ti jà kùn. Ẹ jẹ́ kọ́kọ́ ṣàdúrà fẹ́ tó ṣe tó tó báyìí náà. Ìmọ̀ pé owó ìpọ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ibi tó ti ń mówó àpò rẹ̀ ò ní gbẹ́ o. Bí bá ti ń kàn báyìí, Ọlọ́run mọ̀ sílẹ̀kùn ayọ̀ fún mi. Yóò mọ̀ sínú owó bọ́nú owó, yóò mọ̀ sínú owó mówó jáde báyìí.
Ẹni àdúrà ni ó ti wà àdúrà. Àmọ́ kí ló dé tí wò ó fi wà jọyà rẹ̀?
Bíi ti báwo?
Nígbà tó rọmọ lówó tó lówó tó tó báyìí ti fi wá ń tọ́jú rẹ̀ sọmọ pé ojú lè máa ti ń kọ́ mọ́mọ́ bí ó ti bá wọ sọ̀rọ̀ ìwọ gángan lọ́kàn da àwọn sí òun ọwọ́ mọ́ra.
Kó kọnu sọ́kùnrin.
Bá mi, àbí.
Ṣé wọ́n kọnu sí mi?
Èmi kọnu sí ọ.
Ẹ gbà mí o, ó ti gbọ́jọ́ mẹ́ta ọgbà pé èmi tó púpà tó bá kọnu sí mi. Òun ló kọnu sí nígbà tí owó ń bẹ lọ́ọ̀ mi ní owó gidi tí dẹ́rù bò sí. Òun ló pè mí pé níbẹ̀ sí ṣe báyìí bó ti bẹ́ẹ̀ mi èmi náà sì gọ̀.
Mo kàn mo kó sí lọ́wọ́ rẹ̀.
Ẹ dúró, ẹ dúró bá mi. Ṣé wípé màámi ló kọnu ìfẹ́ sí yín tẹ̀fi jọ ń fẹ́ra yín?
Òun ni.
Màámi ò sọ.
Ṣé owó tó sọ òun lówó tó ní ìgbésí ayé látọdún náà kò rí mi mọ̀dí sí kí bá mọ̀ pé mi tó padà ìyá ní mi ò bá Kàsálí tí ń bẹ̀ mí kí n ti mọ́ bá lọ.
Sọgbọ́sẹ̀.
Sọ bí Kàsálí wà ní ìsìn.
Ó sì lọ́dọ̀
Bí ṣe ń fò lókè làwọn ọmọ rẹ̀ fò lókè, ìyàwó rẹ̀ fò lókè.
Ó sì lọ́dọ̀ Kàsálí ẹ̀jọ̀ mọ́ fò lókè.
Àwọn sọ̀rọ̀ Ó lè mi dẹ̀
Ọmọ tèmi ló kọ́ lé wa. Lọ bá Kàsálí, lọ bá Kàsálí tó bí òfurufú bá dá.
Ẹ ti bẹ̀rẹ̀ èdè ní sùúrù.
Sábà rẹ lọ́rọ̀ gbọ́ ni, èmi ní sọ̀rọ̀ sí.
Ó yá, kí ló ṣẹlẹ̀ báyìí? Bá mi.
Kàsálí tó bí òfìfo ọmọ fún ọ̀dọ̀ rẹ̀ náà lọ padà lọ. Ẹjọ́ máa lọ rè fún.
Bá mi, ọ̀rọ̀ Kàsálí kọ́ ló kàn yìí.
Àbọ̀ gbó sí ọ̀rọ̀ ni.
Ẹ ṣáà má bínú, ẹ má bínú. Ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ lè ṣe kẹ́ má jọ máa fa wàhálà. Kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ má ṣe sùúrù.
Ẹ ṣé tó fi wá lọ tó fi bọ̀, ó gbúrò àbúrò rẹ̀ rárá?
Àbúrò mi o.
Àjàní. Ṣé o lábúrò méjì ni?
Ẹ dúró ná, kí lẹ̀ ń fọ̀rọ̀ Èkó pè nù? Èmi ò gbúrò Àjàní lẹ́kọ̀ọ́. Níbo la ti fẹ́ rìnnà pàdé? Níbo la ti fẹ́ ríra? Ṣé ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ kò ṣe tóbi tó ni? Ẹ wo Lẹ́kí nìkan lẹ́kọ̀ọ́, Lẹ́kí ó ju gbogbo ìlú wa yìí lọ. Tó bá ráwọn basmich ńláńlá tó wà lẹ́kọ̀ọ́, àwọn basmich tó jẹ́ tẹ́ bá dé báyìí, àwọn òyìnbó funfun oríṣiríṣi ọmọ adúró sétí omi tó máa gbátẹ́gùn báyìí.
Ṣé wọ́n ti kọ́ kún Èkó ni?
Kọ́kọ́ kémi.
Wọ́n ti kọ́ kíkó.
Kí lọ́kọ́ kun?
Pé kò tí pẹ́ ju.
Bá mi, ẹ mọ basmich tí mo sọ, àwọn omi òkun tí ó omi ní.
Omi pọ̀ lẹ́kọ̀ọ́. Omi pọ̀ lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Èkó ń ṣèlú kékeré.
Bẹ́ẹ̀ ni.
Ó wá rọ́mọ mi.
Èmi ò rí omi mi tiẹ̀ rí mi tiẹ̀ rẹ ní jàjà ni.
Àwọn òye ọmọ bí ti ń ṣe nù. Sọ ó dàgbà tó ọ̀dí àkànmọ̀. Èkó mọ̀rọ̀kọ́ nìkan. Ìgbà tí mọ̀rọ̀kọ́ ń jẹ́ mọ̀rọ̀kọ́, àwa tá a jẹ́ wọn owó mọ̀rọ̀kọ́ rè.
Bá mi, ṣé ẹ̀mí Èkó ni?
Gbogbo ìgbà ni mò ń ṣe bátìrì ṣàjà.
Wọ́n bí o ti ṣe tán tó fẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra, ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni tọ́mọ ilé parí tí ń jẹ ìwọ lókùn tí ó nà ga. Èmi ò sọ, èmi mo sọ fún ọjọ́ kìíní àná. Ẹ̀jẹ̀ rí ọ̀gbọ́dọ̀ ná nínú owó. Ṣé wọ́n sọ fún ọ?
Ẹ̀jẹ̀ mi ò gbọ́dọ̀ ná nínú owó. Ẹ̀jẹ̀ mi ò náwó kankan. Torí tí bẹ́ẹ̀ ni mi ṣe padà sílé láti fáwọn òbí mi ní nǹkan kan. Ẹ̀jẹ̀ mi ò náwó.
Ṣé mi ni mò ń bọ̀ sọ̀rọ̀ tó ń jẹnu yẹgiyẹgi bí wèrè pọn mọ́? So orí ọ̀pá tí ń bẹ lọ́ọ̀mì yìí tí bá san mọ́ níwájú orí gbogbo kan tán tà ládùúgbò ní ọmọ ògùn ọjẹ. Ọjọ́ tètè fura kan lọmọ bó ṣe lọ gbà padà. Tọ́bẹ̀ ilé náà ajàgbàjàgbàjàgbà ọjà wèrè lẹ́yìn wọ́n gbọ́ ní màdìgbò.
Ẹ̀jẹ̀ mi kò fún wọn lówó mi ìpàdé ẹ̀jẹ̀ mi kankan.
Àbẹ́ẹ̀rí ó tún tẹ fìlà ẹ̀yìn, ó ṣe fìlà bíi kóńgò gàrí. Wọ́n gbà mí jáde jáde kó náà dọ̀ mi jáde jáde sọ́ta.
Ẹ̀jẹ̀ mi ò lówó mi o.
Ẹ máa sọ fáwa náà nù bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ fọmọ ẹmúrú ọmọ tẹ́ ṣiṣẹ́ fún ara fún mi níjọ́ tó ti wá náà mo ti mọ̀ pé wèrè ń gbélé wọn. Èmi ń sọ fún mi, èmi ni wọ́n dáhùn.
Ṣé ẹ fẹ́ bà tèmi jẹ́ ni?
Daddy of Lagos, àlè bá ti yín jẹ́, àwa láti tún láìfi yín ṣe ni.
Ẹ wà láti tún láìfù mi ṣe. Ìrọ̀lẹ́ ìjẹta ni mo mọ̀ pé a pín owó gbẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ta lẹ fún lówó kẹ́yìn?
Ah, Daddy of Lagos, my Lord sir, olúwa mi, èèyàn dáadáa, èèyàn lálùbáríkà. Ẹ mọ̀ pé ní ìjẹta èmi ṣàlàyé fún yín sàn pé ó fẹ́ rẹ̀ mí díẹ̀. Ilẹ̀ ò tí ì ṣú gan, tèmi ti bá tèmi lọ. Èmi ò síbẹ̀, olórí burúkú ara yín.
Kí ló fa ariwo kíjà ní ìjà ni? Ṣé gbogbo pẹ̀lú máa jà ni ó ṣépè fún ẹni?
Wọ́n ní ta lè fún lówó?
Ìwọ ta ló fún lówó?
Ẹgbẹ́ sọ̀rọ̀ ìyẹn ọkọ mi o.
Ta ló fún lówó?
Daddy of Lagos, ṣé wọ́n ti pé ní ayé ìjẹta wọ́n á bá yín nínú room pé àwọn kan wà ń ta wọ́n ta fún pé.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó ní kí n sọ̀rọ̀, ó ní kí n sọ̀rọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Àwọn ò ní step out. Mo dé wá bá yín sọ pé busy, ẹni pé kí n go ahead, pé kí n yanjú gbogbo wọn, kí n fún wọn ní
owó. Ṣe lọ lówó Daddy of Lagos nìyẹn.
Ó ń lọ ẹ̀wọ̀n. Kò sẹ́ni tó lè sọ fún mi, ó ń lọ ẹ̀wọ̀n.
Daddy of Lagos, so mo dé bóta padà, mo dé pín owó fún gbogbo wọn one by one ni mo fún ní owó.
Ṣé o ṣá lákọọ́lẹ̀? Ṣé o lákọọ́lẹ̀?
Ẹ mọ̀ pé tí n bá gbàgbé gbogbo nǹkan tó bá di tọ̀rọ̀ record, I keep record. The details are there. Ẹni sọ jẹ́ gbogbo ẹ̀wọ̀n yìí, ẹ ṣí ẹ mọ́bí tó wà, ẹ jẹ́ ṣí wọ̀n yìí. Ẹ wo, it's a written document.
Yé! Yé! Àjọkẹ́.
Ẹ má nà pàṣẹ.
Ta ni ta ni?
Àjọkẹ́!
Ta ni Àjọkẹ́?
Àjọkẹ́ wá síbí. Ọmọbìnrin yìí ó pupa.
Ó pupa, ó ṣe rùmùrùmù díẹ̀. Ó ṣe rùmùrùmù.
Ẹ ti bà tèmi jẹ́.
A lè bá ti yín A lè bá ti yín Iṣẹ́ tọwọ́ wà là ń jẹ́.
Ẹ ti bà tèmi jẹ́. Ẹ ti bà tèmi jẹ́. Ẹgbẹ́ mi yín dákẹ́. A lọ sí ìlú Ajílété ń sìn. Ẹ lọ start mọ́tò. Ẹ lọ start mọ́tò.
Ẹ ní sùúrù sáà yọ pé jọ yá. Ẹ yọ pé jọ.
Daddy of Lagos yóò.
Eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀kú ilé àbẹ̀ kábọ̀. Ohun tí bá bí yín ni kẹ́ dá mi lóhùn.
Ṣáwa náà ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àbájá ní kọ́ ẹ̀yìn. Ṣé èdè kò sí nǹkan lẹ́kọ̀ọ́ tó ti wáyé? Ó lọ láti jọ yìí. Ààrẹ ẹ, ó tún jàjàdé, ṣe ló tún kójú sókè. Jọ́sọ́ lókè mi lẹ́yìn ọ̀run ni. Àwa tá a bí ọ̀rẹ́, kí náà bí ọ kí ló fi ń dá wa lóhùn? Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹnu pé ó jọ lọ láti ẹjọ́ yìí o, bó o lọ òun o, níbo ló yà sí o, níbo ló sí ń bọ̀ o, wọ́n máa sọ̀rọ̀ bó ṣe wọ̀ ọ́. Ṣé kò tó lọ sí kó sí ọlọ́pọlọ ni?
Tí inú bá bí mi, tí inú bá bí mi, màá ní kí àwọn gòdògòdò tó wà tà, màá ní kí wọ́n nà yín.
Kí wọ́n ṣe kí ni?
Màá ní kí wọ́n nà yín búlúbàlà.
Kí wọ́n nà wá tá a bí ọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá gbà mí, nǹkan ti dé o. Ọmọ ètí mu gbó o, ó ní kí wọ́n nà wá.
Má sọ pé kí náà wá, ìwọ ló ń bá fi ohùn líle sọ̀rọ̀, ìwọ ló fẹ́ ní kọ́nà. Ọ̀bọ mọ sọ̀rọ̀ bí òbí sí ọmọ.
Kí n kúnlẹ̀ bọ́mọ tí mo bí sọ̀rọ̀. Ṣé torí pé kẹ́wọ́n ajá sọ́run ló ti dolówó lójú yín báyìí?
Má bínú jàre Àjàní. Èrè ní mò gún ọmọ àwísẹ̀. Ọmọ awúkọ́ obìnrin bí ẹ ń dádé ọmọ àgùnbẹ̀ gírí bójú ó ṣe é kù nírè. Ìrè ló ti ń bọ̀ lọ mọ́ kọ́ wá. Èmi náà ní mú ṣùbọ̀ lágbẹ̀dẹ ọmọ awórin fún ẹ̀rọ. Ọmọ ọkọ ní ìsọmọ àlè. Ọmọ ọkọ lògùn ọmọ àlè. Ìyá rẹ̀ bá ṣe kinní kan. Ẹ̀yìn ṣe bí tó bá ti dáhùn kíni tó fẹ́ kó sí wàhálà.
Kò sí wàhálà.
Dá lóhùn.
Kí n dá lóhùn kí.
O lè dólówó lóhùn.
Ẹ dúró náà, kí n tiẹ̀. Kí ló kan tiẹ̀ pẹ̀lú owó? Àti wípé báwo ló ṣe mọ̀ bóyá mo wá sẹ́kọ̀ọ́ débi wípé wọ́n fún mi lówó? Jọ nítorí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀?
Èmi lẹ́kọ̀ọ́, ojú mi tó lé ojú mi tó kò. Ṣé wọ́n fún yín lówó lóòótọ́?
Pẹ̀lẹ́.
Òbí torí ọ̀ṣáájú ẹ̀lú Èkó. Kọ́ ọmọ màá lọ rò pé wọ́n yá kinní kan. Dídé tó dé báyìí ó dé towótowó ni. Igbó ló nǹkan mélé kó kélé kó ọmọ sí àná. Olówó tó kó wáyé tó kó fún ọ, ń bò ló kówó sísọ fún ọ lówó.
Wọ́n fún mi lówó.
Wọ́n fún yín lówó. Ó dà tí ẹ jẹ́wọ́. Ha, mo lérò pé ẹ sì lè lọ.
Kí ni?
Ẹ wọlé ẹ kówó bọ́ta.
Wá Àjàní, ṣé kí n sọ nǹkan kan fún ẹ? Kí owó yẹn kó máa rákòrò báyìí, ó ti lọ tipẹ́, owó ta ti ná tipẹ́ tipẹ́. Kódà bàá mi àti màá mi gan, wọ́n nánú ẹ̀.
Ah, nǹkan máa ṣe yín.
Nǹkan dẹ̀ ti ṣe ẹ́, ìwọ nìkan ṣe.
Nǹkan ṣe àwọn ẹbí bàbá ẹ̀. Nǹkan máa ṣe mo sọ ní bàbá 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 ńlá ẹ̀. Nǹkan ṣe wọ́n. Kí ló ṣe wọ́n ọmọ iná? Ẹ ló gbọ́n bá sọ̀rọ̀ náà. Sọ́yìn sí bá gbé gbàdúrà fún tó jókòó sùn. Ọmọ wo kọ́lọ̀ mẹ́ta ni? Orí ẹ̀ ò pé ni.
Bá mi, ẹ gbọ́, ẹ̀yin náà bá wọn náwó.
Èló mọ nọ́mbẹ̀ tó ń fọwọ́ halẹ̀ tó ń ṣe hàn án.
Bàá mi.
Bàá rẹ̀ wo ló wí tó ń ṣe hàn án. Èló ló fún mi? Àbí kí wàá ní báyìí nísìnyí? Èló ló fún mi tó fẹ́ fi ba owó gidi jẹ́? Ọmọdé towó towó sọ̀rọ̀ ọ̀rùn rẹ̀ ọ̀rí pàǹpà ni.
Èmi Èló fún yín lówó?
Èló ló fún mi? Kì í ṣe 50,000 báyìí tó kó kí náà fún mi fún ejò.
Bá mi, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Èmi kó wọ́ ọ̀hún débi ìfún ojú. Abẹ́ ti gbàgbé ọjọ́ kìíní àná tẹ́ ẹ ní kí màá mi kọ́ máa ṣẹ̀fọ́ kọ́ máa níta. Ẹ́
Ọ̀dà mo ti gbọ́ ọmọ ìkó kápọ̀ ọmọ olówó orí ọmọ gidigidi gbàgbé gbogbo tí ló ti dénú sí owó jáde owó sórí tébù.
Owó ti lọ tipẹ́.
Owó ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé rírì tẹ́ ẹ ṣe òun ló ń pè ní ṣẹlẹ́yà dádì àmọ́ mi àti sítà. Ṣé rí nǹkan tó máa ṣe yín ó pọ̀ ju owó tẹ̀ ná. Aláìkàlẹ̀ sọ́bẹ̀ ẹ fà jáde pé.
Ẹ ṣe kí ni?
Ẹ ti ṣe kí ni? Ẹ ti lọ.
Ìwọ ló lọ. Ó lọ dànù dànù. Ìwọ ló lọ. Ìwọ ló lọ. Ó lọ tẹ̀lé.
Bàá mi lówó
Ọmọ àlọ́ lọ́mọ yìí o. Owó ìwọ̀n bàbá mi lọ́wọ́ lọ hospital ṣá. Bó ṣe lọ, èyí tó ti kú láàrin bàbá rẹ̀ nǹkan ṣe. Èyí tí ń bẹ láyé nǹkan ṣe. Gbogbo àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀ pátápátá nǹkan ṣe wọ́n. Gbogbo àwọn obìnrin tó kú nídìílé bàbá rẹ̀ nǹkan ṣe wọ́n. Bàbá rẹ̀ gan kò ní yọlẹ̀.
Wọ́n ti pé ọ̀rọ̀ fún ọ ni. Ṣọ́fíìsì ọ ni. Ìwọ náà lò jọ́ mọ̀ wọ́n fún lúwẹ̀ lówó. Báwo múra kókókó síbí? Wọmi, ìgbò ni máa fi ń jà máa gbé fún ẹ. Kí ló ṣe?
Ó tún sẹ́mi gbó. Ó tún sẹ́mi gbó.
Ọmọ yìí ti mú nǹkan o. Báwo ìwọ kọ́ ló bọ́mọ tí mú nǹkan?
Àgbẹ̀ ní dasọ nílẹ̀ kárọ́, àlùkò ní dasọ tiẹ̀ lọ́dẹ̀ èkóṣù. Lẹ́kẹ́lẹ́kẹ́ o, lẹ́kẹ́lẹ́kẹ́ o, lẹ́kẹ́lẹ́kẹ́ aláṣọ funfun o, ìwọ nìkan lọ dasọ tiẹ̀ lọ́dẹ̀ kẹfun. Tá a máa ń sọ ní pípọ́n ní ti pípọ́n, ẹyẹkẹyẹ tó lè pín bí ẹyẹ àparò sí láyé o. Tá a máa ń sọ̀rọ̀ funfun ní funfun, kò sẹ́yẹkẹyẹ dá ẹ gbọ́dọ̀ fi wélékè lékè. Kíjà pamọ́jà ń sùn fún ọdún, kọ́mọ́ fi nǹkan kan kanu fọ́gbọ̀n oṣù. Lónìí náà ni kò ní dọ̀la, wọ́n jẹ́ kó yé gbogbo yín pé màlúù nìkan lẹ́ranko tí máa sun mí mọ́tọ́. Ọ̀rọ̀ gbàùgbàù tá a rí un kò gbọ́dọ̀ wọ́n lẹ́nu mọ́ níjọ́ tí ẹ̀ tún bá fojú kan náà níjọ́ náà nígbà ńgbà. Ẹ ṣeun, ẹ ṣeun, ọyá tẹ́tí ẹ̀gọ́ gbọ́.
Iṣẹ́ rẹ ti ṣe. Iná ti ràn. Ọwọ́ akọmọjọ́ tọwọ́ bẹ́rù. Wo bí tí ẹ bá ṣe pé mi náà nírú tiẹ̀, nǹkan tó sì burú jù ní kí má jèsè kó tójú ìyá rẹ̀ lọ sọ́run alákejì. Wọn ò fẹ́ káwọn tó ní ọkàn fojú sunkún rẹ̀ ni. Torí mo sọ fún ọ níjọ́ kìíní àná, mo ní tọ́ ọ bá ti jòǹgbé kọ́ ọ má jòǹgbé, tọ́ bá jẹrọ lógúnlógún a sì mọ́ padà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àmọ́ gbà tó padà dé lọ́gbọ̀nlọ́gbọ̀n fún wọn gbọ́dọ̀ yẹra fún ọ ni. Ìdínú tí mo ṣe pawódà tí mo tún bọ́ ẹ táwo ṣe. So ti gbọ́, ètò ṣe dùn mí díẹ̀, ó dùn mí díẹ̀. Wá tẹ́tí kẹrẹ̀ jẹ́ kó gbọ́ ọ̀nà tá tún gbégbà rèé. Sọ̀rọ̀ sí ajé tó máa ń wẹ̀ lọ sí ọ̀sẹ̀ tẹ́lẹ̀, àsìkò tí wá tó tọ́ máa wẹ̀ lójoojúmọ́. Àwọn àjànú tó sì ń pèsè ajé fún ọ, àsìkò báyìí nìsín o ní mọ̀gbà tí wọ́n wà mọ́ o, ìgbàkigbà ni wọ́n lè yọjú sí ọ. Sọ́ọ̀sì wàá rẹ́ tutù ajé rẹ, kò gbé wúrà dúdú mọ́ o, bẹ́ẹ̀ ni kò gba gùtàn gbọ̀lọ̀jọ̀, kò sì gba pápá yẹ, kò béèrè díẹ̀ lọ́rẹ́. Odidi ọmọ àkókò òun lè tutù ajé rẹ fẹ́ máa gbà, ẹ̀jẹ̀ ọmọ àkókò lágbà láàfin pèsè ọṣẹ fún ọ. Tó o ti gbọ́?
Iyàn.
Odidi èèyàn lálò, ọmọ àkókò sì ni. Tó o ti gbọ́? Tá a bá ti wá pèsè ajé náà tán, á jàgbàjàgbàjàgbàjàgbà. O ò tí ì lówó tẹ́lẹ̀, owó kọ́ ló níhun, owó kọ́ ló níhun. Ó ní kíní kò wó ni wọ́n pè. Èmi lúbúlúbú ojú ọlọ́mọ sọ bẹ́ẹ̀. Ọ̀yá gbéra sọ, gbéra sọ, gbéra sọ, ọ̀yá gbé pósí sórí rẹ̀. Tí bá sì ṣe ń wí kọ́ ọmọ wí tẹ̀lé mi. Ikú mọmọ lọ́jà ìjìgbò mẹ́kùn, ikú pa.
Ikú mọmọ ọlọ́jà ìjìgbò mẹ́kùn, ikú pa á.
Àrùn mọmọ lọ́jà ìjìgbò mẹ́kùn, àrùn gbèdè.
Ìdúró sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, bẹ́ẹ̀ ni tó bá gbọ́dọ̀ mi o. Ìdúró sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, bẹ́ẹ̀ ni tó bá gbọ́dọ̀ mi o. Ẹdìyẹ balókun, ara òrókùn, ara òrò ẹdìyẹ. Ọmọ tó níyàwó ní sùn.
What is the code again?
Never say never again.
Joke.
Kí ló ń jó aláwọ̀ tá ò lè fi jólẹ̀?
My brother, I never say never till you die.
Ilé ayé yìí ò le, ṣùgbọ́n ọbẹ̀ ò rán. Ilé ayé ta lé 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 ta ò lè bá. Kí ló sọnù lọ́wọ́ wa tá ń wá kiri?
Àìsàn kan ń bèrè mi ẹlẹ́lẹ́
Yeah. Ọ̀rẹ́
kò gbọ́dọ̀ jẹ́ ọmọ ká tó bá kákó lè wọ́ bí wá.
pọ̀ sí Ọlọ́run.
Ọkọ tó bá wọ bí nǹkan máa ṣe.
Ọlọ́run.
Ó lè ṣí ọ̀pọ̀ ọ̀dọ̀ bíbí ìsìlẹ̀ tiwa.
Ìbẹ̀rẹ̀ tí wà.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ bíbí bẹ́ẹ̀ sí ni, ṣùgbọ́n orúkọ mi ni.
Never disclose your identity.
Mo rò tó jẹ́ kó fi kọ́pù ni o. Ṣó ti padà sí normal sense ẹ gangan? Náà sọ fún mi kí ló fẹ́. Ṣọmọ ọdún kan ló sì fẹ́, àbò fẹ́ jù bẹ́ẹ̀ lọ? Ọdún kan, ọdún 2, ọdún 3, 4, oṣù kan, 3, 4, 7, kò sí nǹkan tó fẹ́ tí ò sí lẹ̀. Débi èdè bọ̀n.
Ah, ẹ jọ̀ọ́, ọmọ ọdún kan ni, kó má ti ju ọmọ ọdún kan lọ.
Ìrọ̀rùn ló bá dé. Ilé ikú ló wà, kò sí nǹkan tó fẹ́ tí ò sí níbí. Máa gbọ̀n. Búṣà.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ torí páyé yóò lé. Ẹ jẹ́ ká ṣe
Bàbá, mo ní ìdánmọ ọdún méjì méjì. Ọmọ ọdún méje méje. Torí mo fẹ́ lo orí méje, ẹsẹ̀ méje, apá méje pẹ̀lú àtàǹpàkò méje. Ṣé ti yí ẹ?
Ìbẹ̀rẹ̀ ò sí
Copy boss.
Ẹ sá àkọmọ oró mi. Let's go guys.
bẹ́ẹ̀ni tó bá gbó.
Wọlé kí ló sì yẹ?
Ìdúró sí o, ìbẹ̀rẹ̀ ò sí o. Bẹ́ẹ̀ni tó bá gbọ́dọ̀ mi o. Ẹdìyẹ
Jọ nítorí Ọlọ́run, tí n bá wà yìí ńkọ́? Ọmọkùnrin inú ilé
Èmi àti ẹ wà láàárọ̀ ẹ̀ tí mo jí, mo ní baby o, ọkọ mi o, ẹni ní Sunday, jẹ́ ká lọ kí Ọlọ́run wa. Let's go and pray to our creator. Torí wọ́n sọ pé eléyìí tó dáa, ó fẹ́ àdúrà. Eléyìí tó kù díẹ̀ káàtó náà, ó fẹ́ àdúrà. Kí ló sọ fún mi? Ó ní ẹ baby, be going, màá bá ẹ níbẹ̀, màá bá ẹ níbẹ̀. Mo padà délé, mi ò tún bá ẹ nílé. Iṣẹ́ burúkú yìí náà ni iṣẹ́ yìí ni iṣẹ́ yìí ni iṣẹ́ tí ò mọ Saturday yàtọ̀ sí Sunday, iṣẹ́ tí ò jẹ́ kó ní time fún mi. What is going on?
Why tó ṣe ń ṣe báyìí náà?
Mo ń ṣe bí wèrè.
Mi ì sọ pé òun ṣe bí wèrè. Bọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí tá à ń fa ẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ ká máa fà náà. Ẹ́ kí ni nǹkan tá à ń fà tó pọ̀ tó ilé? Ibi iṣẹ́ ni mo lọ náà, ṣé mo fi ṣiṣẹ́ ni?
Ibi iṣẹ́ ló lọ. Ibi iṣẹ́ tó jẹ́ pé wọn ò mọ Friday yàtọ̀ sí Saturday. Iṣẹ́ yìí ò mọ̀ pé ọjọ́ Sunday yìí ó yẹ kó wà pẹ̀lú ìyàwó ẹ̀, tó bá tẹ̀jẹ́ pé àti ìbímọ, ó yẹ kó wà pẹ̀lú mi, kó jẹ́ ká jọ lọ sí church, ká padà sílé, ká jẹun, ká lè ṣe TLC. You don't get the point. Iṣẹ́ yìí náà ni you will go on Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. What is wrong? To now cut everything short. Ọmọ inú ẹ̀, ìyàn tó jẹ́ pé tó bá dáyé bímọ wàá bí, ló ń ṣe yẹsà fún, ló ń ṣe kinní kan fún, like.
Ah ah. Oh, ah, ìyàwó mi, stop ẹ jàre. Ah, Daddy of Lagos. Ṣé Daddy of Lagos wá kéde ni? Kí ló ń ṣe ẹ́ náà? Kí nìkan tó ń sọ lẹ́nu ẹ tó ń dùn lẹ́nu ẹ? Ah, ọ̀gá mi ni o. Ah, kí ló ń ṣe? Òun ló sanwó mi náà. Ìwọ náà ló máa pariwo, "I want this, I want that, buy me this, buy me that." Níbo ló bá mo ti ń rówó tí ń bá ṣiṣẹ́? Ṣé má wàá ṣiṣẹ́ ni?
Daddy of Lagos kọ́, grandpa of Ìlọrin ni. So tí Daddy of Lagos bá ní kó gbórí ẹ̀ wá sílẹ̀, ó máa gbé wá sílẹ̀ náà nìyẹn, àbí? So that means you can.
Wo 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 náà mọ̀ pé tí mo ṣe wà ìwà ṣiṣẹ́. Kò sí kò tí mo lè ṣe fún owó. Dodojọ́ ọmọ inú mi wá mi pé mi ní ṣiṣẹ́ fún. Wo máa ṣiṣẹ́ fún. Ah, wo lọ́dọ̀ owó dé gan, ìyá mi tó ṣe wà ẹ̀kan mo lè fi fọ́kọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló ṣe ẹ́? Ah, mi ò máa wá jókòó lẹ́nu mi ṣiṣẹ́ mi ní lówó. Wo, ah, ọ̀gá wa fi ẹ́ lẹ̀. Ọ̀rọ̀ sọ̀rọ̀.
Súnkànmí. Súnkànmí. So omi ìpè tí ọ̀gá ẹ̀ bá sọ pé òun fẹ́ lá mi o, wàá fi mí sílẹ̀ fún.
Wo tó bá yọ owó. Mélòó mélòó.
Súnkànmí.
Daddy of Lele, Daddy of Lagos.
Bílíkì.
Sẹ́ni lẹ́yìn yọ lẹ́bẹ̀ẹ́, sẹ́ni lẹ́yìn bẹ́ẹ̀.
Bílíkì, kò sí wàhálà, kò sí wàhálà. Kókò ṣé kí ni fi kíní fi sínú oúnjẹ Daddy of Lagos ló bá tán.
Ṣé bí mo bá ti fi sílẹ̀, ṣé mi ní pírọ́blẹ́mù ní tèmi? Torí mi fẹ́ wàhálà o. Iṣẹ́ ni mo wá sí o, mi fẹ́ kí nǹkan mi ṣẹlẹ̀ sí mi o. Èmi ni mo mi ràn yàn fámílì mi lọ́wọ́ o.
Kò sí wàhálà kankan tó bá ti fi sínú oúnjẹ Daddy of Lagos kó sùn lọ ni a máa pín owó 200 million fẹ́yọ̀ kọ̀ọ̀kan.
200 million fẹ́ni kọ̀ọ̀kan.
Máa gba tèmi 200 million, wàá gba tiẹ̀ 200 million, Spending gba tiẹ̀ 200 million, Àjàsá gba tiẹ̀ 200 million, Fẹ́rànmi gba tiẹ̀ 200 million.
Owó ni pọ̀ o. Ṣé tèmi kan ni pé kí mi fi sínú oúnjẹ rẹ̀?
Ló bá tán.
Èsùn kọ̀ọ̀kan àṣẹ.
Kọ́dẹ̀ sùn lọ.
Èsùn wàhálà.
Ọ́fíìsì.
Ebi ò rọ̀ mí dé màá jẹ dé rẹ̀.
O ṣe.
Kí n fi sínú oúnjẹ.
Olúwa mi ooo!
Kàn dẹ̀ sùn lọ.
Daddy of Lagos!
200 million. Mo ti sórí rẹ̀ o, ẹlẹ́dá mi. Of lélele.
Ìjẹ̀ṣà.
Of lélele.
Ìjẹ̀ṣà.
Of lélele. Pẹ̀lẹ́, ṣé kí mi gbà dání ni àbí kí mi máa lọ?
Máa lọ, máa lọ, máa lọ, máa wò.
Kí mi máa lọ.
Máa mú tán, máa mú tán.
Of lélele.
Ọ̀flélé. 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 Ọ̀flélé.
Lélele.
Lélé olóorun òfò jínú oorun yà. Ya wèrè.
Kí èrè ọjẹ́ lajú. Kẹ́nẹ̀. Nìkẹ́nẹ̀. Á kí you there.
Kí ni gbogbo pálapàla ẹ̀? Ẹ́ kí Kí ni gbogbo pálapàla yìí? Kí ló tẹ fi? Ẹ lélẹ̀ lélẹ̀.
Ọmọ tí lè ní kírun ọmọ tí lẹ́sìn wo a sì kidnap ẹ bó ṣe wà yìí.
Wey point of correction na kidnap ẹ. Tàbá kidnap ẹ, inú gbó la máa wà báyìí. Ọ̀gá aṣọ ẹ mọ́lẹ̀ ni.
Àwọn ò gbádùn ààrẹ, ará ilé àwọn kò gbádùn àwọn. Tára ilé àwọn bá wá ya wèrè máa ń lọ́wọ́ pé gbogbo orí burúkú táwọn ń ṣe kò táwọn lọ́rùn, ṣẹ́kọ̀ tó ń torí ká kidnap ẹ̀. Wo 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 wo, àti ẹ̀bẹ̀ ẹlẹ́jọ́ bí ogun wa ṣe wà yìí, àti sọ láàrin ara wa, àdẹ̀fẹ́ dá ẹ̀ láàmú, kó kàn sọ fún wa pé ibi báyìí lówó wà, ká lọ kó owó, ká dẹ̀ pín, àbí 200 million.
Non-negotiable. Olùgbọ́ yẹn.
Ẹdùnú ẹdùnú, ṣèṣì pé ilẹ̀ ti mọ́?
Ilẹ̀ ẹsẹ̀ sùn lé dáàdi ẹ̀ ni.
Hey, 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 spending is nothing. Nǹkan máa ṣe wá o.
Nǹkan ṣe ẹ́.
Sórí ẹ̀ ò pé mi.
Aṣèyàn mọ̀lẹ́bí rẹ̀.
Are you expecting a visitor?
Calm down. Gate man, ẹ lọ check it.
Ta ló lè máa bèrè?
Ẹ lọ check gate.
Ah, I expect anybody.
Hold on, ẹ kí gate man lọ check.
Hello.
Èmi ni manager, I expect anybody. Kí ló ṣẹlẹ̀?
Hey, hey, no, don't worry yourself. Hey, calm down, hey, calm down. Hey, calm down. You have your CSO here.
I trust you.
It's my job. Gate man, ẹ lọ sílẹ̀kùn fún àwọn ọlọ́pàá yẹn.
Ẹ fọwọ́ bò bàbá yìí lẹ́nu.
Ọlọ́pàá máa ń kó everybody.
Ṣé kí lọ sí, kí lọ sí?
Ẹ lọ sílẹ̀kùn fún àwọn ọlọ́pàá yẹn.
Yóò wá gbé mọ́ chair yẹn.
Open the gate for them. We are covered.
Ṣé kí n lọ sí?
Oh.
Hello? Is anybody here?
Ta ló wà ń bẹ̀?
Sáré bèrè.
Báwo ni ṣọ́gà wà nílé?
Ọ̀gá ò sí nílé.
Ọ̀gá ò sí nílé kẹ̀. Ẹ ṣílẹ̀kùn jàre.
Mi lè parọ́ fún mi.
Ọ̀gá yín máa ń pọ̀ nígbà míì, ọ̀gá ò sí nílé.
Ó sì ní sáwá jájò.
Let's go. Ọ̀gá ò lè sí nílé pẹ̀lú gbogbo mọ́tò tó wà wájú ta yìí.
Ọ̀gá ò sí nílé.
Ṣé wàá pa?
Officer.
Mo kí yín o.
How you doing, sir? You are very much welcome.
Officer.
Báwo ni?
Ṣọ́ọ̀ṣà.
Ẹ pẹ̀lẹ́, aláyé ńkọ́?
Aláyé ò sílẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé aláyé ti travel. Alẹ́ àná ni a lọ drop wọn sí airport. You understand? So just on a short trip.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé every Friday ni aláyé máa ń send the cash tàbí kán ṣe transfer sí wa. Àwọn ọlọ́pàá táwọn lágbègbè. Àtàdé rẹ ní tí látàrá ní pé ah, kí ló ń ṣẹlẹ̀, it's unusual pé ká okú wá ká wá gba nǹkan wá fúnra wa.
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ti yé mi. Ṣẹ́gi tẹ́ ẹ bá ti lẹ́yìn níbí báyìí, ẹ̀ ti lójú bí. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn tán máa ti dé, máa jíṣẹ́ fún wọn pé àwọn ọ́fíìsà dé bí o, wọ́n dẹ̀ béèrè fún àwọn nǹkan tẹ́ máa ń ṣe fún wọn normal normal. So a máa send ẹ̀ sí yín.
Ọ̀gá lè di next Friday wọ́n tó dé ṣá.
No, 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 no.
Torí àwọn ti miss nǹkan.
Short trip ni.
Officer.
Kò sí wàhálà o.
Yeah.
Ẹ enjoy ara yín o.
Sọ́nsà.
Money. Bye, ma.
Guys, let's go, let's go, let's go.
Can take care.
Sọ́nsà.
Yes, sir. Yes, sir.
Make sure you lock the gate. Make sure you lock the gate.
Sọ́nsà.
Oh gosh.
Ẹ níbo lẹ wá pa mọ́tò yín sí?
Ẹ mọ́tò wa wà ń tàn bíbá.
Ẹ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ sí.
Wà tó bá dé ẹni pé a béèrè wọn. Ẹ̀yin náà mọ̀ náà, as usual.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àjọ wà fúnra wa ni.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Ó dàbọ̀. Ẹ ṣé gan sà. Ok, mọ́tò yín ni ẹ ń bẹ̀ yẹn. Ẹ ṣé.
Young man, o rò bóyá o gbọ́n, o rò bóyá o wise, but àwọn àgbàlagbà ló ń bá táwọn bíbá yìí náà. O ò ní ọpọlọ rárá. Sórí àwọn ọlọ́pàá tí wọ́n believe kó máa save ẹ̀ yẹn, àwa ti so scope fún wọn, wọ́n ti bá tiwọn lọ, they are gone.
They are gone for life.
Èyí ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀.
Lẹ́yìn kan sí tó ṣe sọ̀rọ̀.
Ee, nǹkan má máa ṣe wá.
Aṣọ
Aṣọ
Ẹ̀.
Sọ́bi tó wó ìwà o.
Ibo gbogbo lówó wà?
Ẹ wò
Káde gbé owó kẹ́kọ̀ọ́ ní bí ẹ̀sùn owó ká máa lọ.
Ṣé rí nǹkan tí wọ́n fẹ́ fi ₦200 million mi ṣe, mo ti mọ̀.
Àbí tábà ti gbowó tó kálẹ̀ máa pàdé mọ́.
Sí, o ò mọ tó ń ṣẹlẹ̀. You don't know what you are into. O jẹ́ dá wa lóhùn ká máa lọ́sìn.
You don't know anything.
Okay.
Ọlọ́run má jẹ́ kí owó yẹn kó bá gbogbo yín nù sáré.
Ó máa bẹ́ẹ̀
Abọ́ ọdún sàré.
Ṣé o yà wèrè? Wo ibi tó bá kú sí ló wà yẹn.
Spending, ṣé kí n dájọ́ fún un?
Irọ́, ẹ jẹ́ kí ẹran rẹ̀ kú sórí so. Tó bá tó wà tí wàá kú sí ló wà.
Irọ́ o, irọ́, irọ́, ìjà gbowó tó. Kíni?
Ẹ jẹ́ ká fi wèrè lẹ́sìn. Ká bẹ̀rẹ̀ sí onítú gbogbo onúlé. Iye tá a bá dé rí ká pín ká máa lọ.
₦200 million yẹn ò ní pé tá a bá ṣe bẹ́ẹ̀. Ẹ wá, tó bá bá ₦200 million ẹyọ kan, èmi ni máa gbà.
Bẹ́ẹ̀ni sọ̀hún.
But ẹni sùúrù, ṣó dáa ká máa para wa? Ṣó dáa ká máa para wa?
Ìdá.
Daddy, where is the money?
Ibo lówó yẹn wà?
Ee, mo tún tún sọ, Ọlọ́run má jẹ́ kí owó èkó bá wà nù sàárè.
Abọ́ ọdún sàré.
Ẹ tètè tú mi lẹ̀, jẹ́ gòkè lọ ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe.
Ẹ wá gùn.
Wàhálà ti wà o.
Wá gùn.
Wàhálà ti wà o.
Wo, Daddy of Lagos, tá a bá ti tú ẹlẹ̀ báyìí, kò lọ gbó wa wá fún Tó
Exactly.
Daddy of Lagos.
gbà.
Àbá alábàárò of Lagos. Wọ́n wá lọ kó wájọ. Ẹ burúkú lélẹ̀. Máa jẹ́ ibà yẹ kó tí.
Ẹ dákò, ẹ dákò, ẹ dákò, ẹ dákò.
Kíni? Ẹ wọ́n ti pa mí o. Yé yé, wọ́n ti mi sánú kú.
Wọ́n ti lé jẹ. Ẹ dákò, ẹ tú mi lẹ̀, ẹ tú mi lẹ̀. Bíbẹ̀ sọ̀rọ̀ ìdákò, wọ́n á mú yín ìsìnàtì, wọ́n mú ẹ̀jẹ̀. Spending, wọ́n mú ẹ̀jẹ̀. Ìjẹ̀ṣà, wọ́n mú ẹ̀jẹ̀. Ẹ tú mi lẹ̀.
Mo ti kú. Mo ti kú.
Mi kò fẹ́ kú o.
Ìfẹ́ kú. Ọdún ti.
Tó dá mọ́tò dúró. Wọ́n dá mi tó gbọ́ ọ̀dá mi Daddy of Lagos, òun ló pèrè ìjọba lọ.
It's okay. You are under arrest and don't try to move.
Mo fi Ọlọ́run ọba búra fún yín. Mi ò mọ kankan pa ẹ̀. Ìdílé onígbàgbọ́ ni mo ti wá. Ọ̀rọ̀ inú Bíbélì ni mo tẹ̀lé. Ọ̀rọ̀ ìwé mímọ́ ni mo gbàgbọ́. Ẹ wo ọlọ́pàá, pọ̀tí ni mí o. Pẹ̀lú gbogbo ìyà tẹ́ fi jẹ mí yìí, tí bá mọ̀ kankan pa ẹ̀ máa ti sọ̀rọ̀. Ẹ gbà mí gbọ́.
Kí n gbà ẹ́ gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ẹgbẹ́ ẹ̀ láti mú wá síbí báyìí tó dẹ̀ jẹ́ wípé nǹkan tí wọ́n ṣe etí kejì ò gbọ́dọ̀ gbọ́. Ṣé mo lè béèrè lọ́wọ́ wọn tó súnmọ́ ẹ̀ bóyá wọ́n gbà ẹ́ gbọ́?
Gbà á gbọ́. Ọlọ́pàá, mo gbà á gbọ́, àmọ́ mi ò tún gbà á gbọ́. Ẹ wò ó, ọkọ mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè mọ̀ tó bí mo ṣe mọ̀. Ṣé rí kán fi ọ̀nà kan náà fi wá owó, ọkọ mi ní number one. Àmọ́ pé ó pààyàn, ah, ọlọ́pàá, kò lè pààyàn. Aáyán tó kéré báyìí kò lè pa. Ṣùgbọ́n o pé ó fi ọ̀nà kí ọ̀nà fi wá owó, ó máa ṣe.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ọkọ ẹ ò lè pààyàn. Ṣùgbọ́n gbogbo ọ̀nà ló lè fi wá owó.
Owó. Bíntín lowó.
Títí kọ́ lówó. Báwo ni Mr. Àjàsá ṣe kú?
Spending. Ah, Ọlọ́run. Òkùnkùn ṣú sọ́nà yìí. Mọ̀nàmọ́ná òde tán. Spending olórí burúkú ayé àtọ̀run ni. Tó bá ti di ọ̀rọ̀ owó, kò sí nǹkan tí Spending ò lè ṣe. Ṣẹ́rí, kò sígbàkigbà tí Daddy of Lagos bá sọ pé kí Spending fún èèyàn lówó tí ò ní yọ ń bẹ̀. Ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ní Spending. Spending ló pàjá sáà. Ṣẹ́rí ní ọjọ́ yẹn, ìṣe ni Spending fún lọ́rùn ló fún lọ́rùn. Mo ní Spending má pa, Spending má pa. Spending ní kí jẹ́ kó òun pàdánù. It's finished, it's gone. Spending ló pàjá sáà.
Spending ló pàjásá. Spending.
Ìyá yẹ. Àbórí ìdọ̀tí burú ni. Àbí kò fẹ́ dá mi ìdọ̀tí ni. Ìdọ̀tí, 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 ìdọ̀tí. Ṣé nítorí tọ́lá kó mọ̀ dájọ́ máa já sí dájọ́ máa pín sí ìdọ̀tí kò ní dáa fún ẹ ajé. Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n tó bá ti jẹ́ pé orí mi ni wọ́n fẹ́ ti gbogbo ẹ̀ sí. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. You understand? Àjàsà. Àwọn àjọ̀nú Daddy of Lagos in conjunction ni wọ́n fún ọrùn Àjàsà pa. Yóò yẹ yín tó bá jẹ́ pé wọ́n fẹ́ dá sórí mi ni, mo máa sọ fún yín, gbogbo wa pátá ìyàjọ kidnap Daddy of Lagos.
Òkété mi ti gbàgbé ìbòsí, ó wá dígbà alátẹ, ó ká wọn mórí. Bá a wí, á kú. Bá a sì wí, á kú. Ṣe rí mi, Daddy of Lagos, Olúwa bá mi ṣe Àjàní. Ojú mi rí màbò kí n tó dolówó láyé.
Oga Johnson, I don come o. Oga Johnson.
Well done, eh? Sorry.
Shey, na here I go drop am or where?
Na where you drop the remaining one? Drop am there now. How far?
Oga Johnson, I no fit go again o. I go collect this money. So you go need give me money. I no get strength again. You go give me money for the one wey I don do before. May I go use am shop. I go come back continue.
Okay. No problem. Go chop, go chop, go chop.
Oga Johnson, I no get money. You go give me money for the one wey I don do before.
For the hard job wey you do?
Eh.
I no dey pay for hard job. Na full job I can give you now.
Eh, Oga Johnson, abeg give me small money, make I go use am chop.
See, brother, me I no dey me no say me I no like wahala. This thing wey you dey do like this, be like say I dey cheat you. Be like say you no get sense. I carry full job give you, say you do half job now, you come dey expect money for my hand. See, I go change am for you o. Be like say you no get sense. Which now go do my job finish job. If I hold you like this now, you know say you no get back up. You no get back up o. If I vex, you know say I no dey vex. If I vex, I go beat you. Make you know wetin you dey do. Yeah, go finish my job. If you no finish, no see, you don spoil this one.
No, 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 no.
Dey mad.
You just fall down.
I dey look you that time. No, I go comot the money.
Ah, Oga Johnson, you go comot money.
You no dey cry. The way you dey cry like this, be like say I dey cheat you. No get sense. See, you say you don spoil am.
And you no spoil.
I go comot the money, go carry the remaining one. I go fight you.
Na lie no.
No say me I no dey talk too much. I go fight you o.
Oga Johnson. Oga Johnson. Oga Johnson, give me small money back. Shop.
Wèrè, ó ti ya wèrè. Ṣó fẹ́ ó fẹ́ bọ́ sẹ́nu mọ́tò kí n gbá ẹni? Ó jẹ́ lọ wá àbíkú kan kú sí. Olórí burúkú, ó fẹ́ bọ́ sẹ́nu mọ́tò ni.
Ṣo gbádùn báyìí, ṣojú ń dùn ẹ́ ni?
Ṣé o mọ̀ bí táwọn ẹgbẹ́ ẹ wà ni? Ẹ́
Èmi náà ń gbìyànjú.
ó ń gbìyànjú, ó ń gbìyànjú lórí báyìí, orí bó ṣe rí. Ìṣẹ́ ti mú ẹ ṣiṣẹ́ orí bá orí ó wọ bàtà 15.
Dáadáa rédèrèdè.
Look now, bàtà 15 ó wà Ankara.
Èmi sí àm.
Ọ̀gá, lọ wá ṣẹ̀ṣẹ̀ kó wí ọṣẹ, wí ọṣẹ jára.
Lọ ṣe ọṣẹ sórí, kí ló ṣe?
Wọ́ṣẹ sórí.
Ọṣẹ wé ọṣẹ ọmọ ìyá mi, kí ló ṣe?
Ṣe nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ ń ṣe kó fi lówó lọ, kó fi là, ó ti yẹ bó ṣe rí náà.
Bó ṣe rí oníṣẹ́ rádaràda rédèrèdè, ṣé ilé jẹ́yàn láyé ṣá? Olórí burúkú.
Èmi náà gbìyànjú láyé.
Ó ń gbìyànjú olórí báyìí.
Ìgbìyànjú ẹ̀ ló máa pa wèrè.
Ayé máa bàjẹ́. Kó sì dànù ọmọ aláìní láárí.
Ọmọ tàlíkàníà orí.
Ìyá ẹ̀.
Fẹ́ sóògùn owó.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó fẹ́ sóògùn owó.
Àní bẹ́ẹ̀ ni bàbá.
Àbá mọ̀ pé n tó sọ lẹ́nu yìí ọ̀rọ̀ tó dàgbà ni. Ká tó ṣàgbọ́n fira gùtàn, kéèyàn tó fa odidi ọwọ́ kó tó fi ṣègbéyàwó. Kí máa ṣiṣẹ́ kékeré. Oògùn owó ló pè ló fi dà lálẹ́ gàràgà. Dákun, kí lọ́jọ́ orí rẹ̀?
Bàbá, mo kéré lójú ṣùgbọ́n mo dàgbà síkù.
Ó dàgbà síkùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìyá àti bàbá rẹ̀ ṣé wọ́n sì wà láyé?
Ìyá àti bàbá mi wà láyé torí pé kó bá lè jẹ́ wọn mọ́ ó pẹ̀lú ohun tí mo ṣe débí.
Ó sóògùn owó.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbọ̀mọdé bá mọ̀ rù ú, ọrùn ọ̀wọ́.
Bàbá, ọrùn ó wọ̀. Ìdí nìyí tí mo ṣe wá sọ́dọ̀ yìí tí mo fẹ́ gba òṣùká kọ́run má bàa wọ̀ mí.
Ó fẹ́ gba òṣùká lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ òṣùká kékeré tó rí nǹkan ọmọdé ru àgbà. Ìwọ tó ẹrù ni.
Ayé ò gbà kárìn kẹ́lẹ́kẹ́lẹ́, ẹni tó bá rìn kẹ́lẹ́kẹ́lẹ́ láyé ń mú.
Ó fẹ́ bá yé sáré.
Bẹ́ẹ̀ ni bàbá.
A ò bá jẹ́ kí n ṣe oṣólẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ fún ọkọ kan mọ́ rówó tó fi máa jẹun, ó sì máa ra sọ, àmọ́ ọ̀kàn ní lákòójọ ni.
Bàbá, a ti ṣèyẹn sẹ́yìn. Ẹni tó mú mi mọ̀ yín, ó sọ wípé kí n sọ fún yín pé láti ọ̀dọ̀ òun ni. Irú iṣẹ́ tẹ́ ṣe fóun, òun ni kẹ́ ṣe fún mi.
Ojú pọ́n koko má fọ́ lọ sọ pé kó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ah, ṣé pé kékeré rà ò gbọ́dọ̀ lọ ságì yẹn, àwọn àgbàgbèrà nìkan ni wọ́n mẹ́nu ẹ̀nà bẹ̀. Wá wo bí èmi náà ta ń pẹ́pẹ́ fún ọ ni bí mo ṣe ta ń pẹ́pẹ́ lọ ń dá padà fún mi.
Bẹ́ẹ̀ ni.
Èsẹ́ lèmi tó rí wọn gbọ́dọ̀ bá wọn jẹ́rán ẹtú, èmi òkò tí wọn gbọ́dọ̀ jẹ́rán mọ́dọ̀. Ẹ ọmọ òkò gbé mi lẹ̀, a ní ẹgbẹ́ mi lẹ̀, ooo, wọ́n ní ẹgbẹ́ mi lẹ̀. Wọn bá tẹ ní wá nǹkan tó ṣe mí ju torí ẹni lọ. Ó lówó, wọ́n wá gbé ọ débẹ̀, wọ́n gbé ọ lórí tàbí tó sọ, ndí òkè, ndí òkè, ndí òkè. Ọmọdé yìí ó ti rìn mí jàgín.
Bàbá.
Ọyá tẹjúmọ́ mi kò wò mí re. Ẹni tájá bá lọ sóde, òun lajá tẹjúmọ́. Wo bí sọ́wọ́n mọ̀ pé tó bá gbẹ lásọ lèèyàn wọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn, ó ní nǹkan tó ń ṣe. Ọ̀gangan ọ̀nà òun lalákè sọ yá dàgbà báyìí. So ọmọdé yọ ọmọ mi, yọ ọmọ mi, ó ní kíní kan owó ni mo sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn gbogbo èyí, mo padà sọ́dọ̀ bàbá. Èyí ló sọ mí di ẹni tó ń tẹ̀jẹ̀, ẹni tó ń rẹ̀jẹ̀, ẹni tó ń fẹ̀jẹ̀ wẹ̀. Lóòótọ́, àwọn ẹ̀ta oko òòṣà ajé mi ló pa àwọn sítáàfù mi mẹ́tẹ̀ẹ̀ta. Torí wípé mi ò ráyè ṣe nǹkan tí mo máa ń ṣe ní alaalẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin agbófinró, ẹ fún mi ní àǹfààní láti lọ bá bàbá, láti lọ ṣe ètùtù. Ẹ̀mí mi wà nínú ewu. Ẹ jọ̀ọ́, torí ikú ń rùn lórí mi. Ẹ dákun. Ẹ dákun.
Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi.
Ah!
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí.
Àgbákò àti pàdé àgbákò lé níyì o.
Bossman! Agbako, come out with your hands on your head.
Ọmọdé ò bá yóò bá àrọ́bá. Ṣé lọ́rọ̀ ń bẹ lẹ́nu mi? Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí.
Agbako, I told you, your game is up.
Ọ̀rọ̀ ìtàn ẹ̀, ọ̀rọ̀ ìtàn ẹ̀, bọ́mọdé ò bá tán yóò bá àrọ́bá.
Máa bọ̀ bẹ́yẹn. And don't try to act funny.
Àlàyé mo lè wojú ìjọba.
Bí a bá pọ̀ lápọ̀,
Òótọ́ mi ni ikú tó ń pakú jẹ.
Mi pa kúkúrú, mi pa gíga, mi pa ọmọdé, mi pa àgbàlagbà, mi pa ọmọ kókó. Bọ̀ mi lè yájú síjọba. Aláyé, we can settle things amicably.
Guys, handcuff them.
Àlàyé mo bá yín. Àlàyé mo bá yín
Handcuff them. Ìwọ, radio closest patrol, come up on location right away.
Àgbàlagbà tó ń sáré ọjà lóhun tó ń lè. Olóhun tójú àgbà rí tójú àgbà fi jìn. Àfi kí n rówó ṣayé, àfi kí n rówó ló gbà ó. Torí pé n ò fẹ́ bó ṣì múlẹ̀, torí náà mo ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Mo ní ebi mo fẹ́ rówó ṣayé, ṣebí mo fẹ́ bẹ́gbẹ́ pé ní o, torí n ò fẹ́ jẹ́ níyà ni mo ṣe dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Àgúnlá yín, àgùntẹ̀tẹ̀ yín, Daddy of Lagos, owó ló lè ṣe o. Aláwọ̀ lọ́dọ́mọdé o, olówó, owó owó o, àpèkánú kò. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Ìwọ lọ̀dọ́mọdé olówó tí ń fowó ṣàánú. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Ìwọ gangan ló yẹ kí wọ́n máa pè ní bùjẹ́bùdànù sẹ́. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Daddy of Lele o, ọ̀rọ̀ rẹ̀ yé o ni wọ́n sọ o nígboro. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ. Bùjẹ́bùdànù. Daddy of Lagos, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ o. Daddy of Lagos, Daddy